F'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Mo lọ nínú àjò mi gbogbo, mo ń bọ̀ láyọ̀ àtàlàáfíà. Mo rí àríyé o, bàbá mo dúpẹ́ o. Mo ń jáde láyọ̀, mo ń wọlé láyọ̀, mo rí àánú gbà o, mo ṣàṣeyọrí o, bàbá mo dúpẹ́ o. Mo bẹ̀rẹ̀ ìrìnàjò oṣù yìí pẹ̀lú ọwọ́ agbára rẹ̀. Ọjọ́ tó gbẹ̀yìn rẹ̀ ìtumọ̀ rẹ̀, àánú rẹ̀ ni o. Ògo ìyìn ọlá ni fún ọ, bàbá mo dúpẹ́ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Fún ààbò tó dájú tó fi bò mí lójú oorun mi nínú ọjọ́ kọ̀ọ̀kan ìrìnàjò oṣù kẹsàn-án yìí, bàbá rere mo mọ̀ lóore, mo dúpẹ́ o. Fún gbogbo ogun tó ṣẹ́ fún mi nígbà tèmi sùn ní gbogbo ìrìnàjò oṣù kẹsàn-án yìí, ayérayé bàbá mo mọ̀ lóore o, mo mọ̀ pé wá fún ọ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Mo lọ láyọ̀, mo ń bọ̀ láyọ̀, agbára rẹ ní bàbá rere. Mo mọ rírì rẹ o, bàbá mo dúpẹ́ o. Mo ń jáde láyọ̀, mo ń wọlé láyọ̀, mo rí àánú oore ọ̀fẹ́ ojú rere gbà o. Mo mọ rírì rẹ bàbá rere, bí mo ṣe yìn ọ́ lógo o. Bàbá àgbà, mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa, mo jí láyọ̀, bá mo dúpẹ́ o. Gbọpẹ́ mi, Olúwa, òṣùbà rẹ mà rẹ, sàárà rẹ náà rẹ o, àtóbi jù. Fún oore rẹ láyé mi lójoojúmọ́ ni mo ṣe yìn ọ́ lógo. Aláàánú mi, gbọpẹ́ mi, Olúwa, òṣùbà rẹ mà rẹ o. Oore rẹ láyé mi nígbà gbogbo ti papọ̀ jù ni mo ṣe mọ́pẹ́ wá o. Ògo ìyìn ọlá ni mo mú wá fún ọ. Ayérayé, gbọpẹ́ mi, Olúwa o, òṣùbà rẹ mà rẹ. Ọwọ́ agbára rẹ láyé mi ló mú mi àríyé nínú oṣù kẹsàn-án yìí. Mo mọ̀re ni mo ṣe mọ́pẹ́ wá, bàbá gbọpẹ́ mi. Ayérayé, gbọpẹ́ mi, Olúwa, òṣùbà rẹ mà rẹ o. Sàárà rẹ náà rẹ o, àtóbi jù. Fún ìrìnàjò oṣù kẹsàn-án yìí tó ṣe mí lógo ni mo ṣe yìn ọ́ lógo.
Bàbá, gbọpẹ́ gba ìyìn mi tí mo mú wá fún ọ. Gbọpẹ́ mi, bàbá àgbà, òṣùbà rẹ mà rẹ o. Sàárà rẹ náà rẹ o, Ọlọ́run ìyanu, fún gbogbo àrà rere tó ṣe láyé mi nínú oṣù kẹsàn-án yìí o. Ògo, ìyìn, ọlá ní forúkọ rẹ. Bàbá, bàbá, bàbá àgbà o. Bàbá, bàbá o, bàbá àgbà. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ àfiwọ́. Bàbá, bàbá o, bàbá àgbà, Ọlọ́run àlàdà ńlá. Bàbá, bàbá o, bàbá àgbà o. Bàbá, bàbá o, bàbá àgbà. Bàbá, bàbá o, bàbá àgbà, atóbi jùlọ. Bàbá, bàbá o, bàbá àgbà, kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ àfiwọ́ o. Bàbá, bàbá o, bàbá àgbà, àtófaratì bí òkè. Bàbá, bàbá o, bàbá àgbà, Ọlọ́run àrà ire. Bàbá, bàbá o, bàbá àgbà, ológo dídán. Bàbá, bàbá o, bàbá àgbà, ẹ̀rù jẹjẹ. Bàbá, bàbá o, aláṣepé ohun rere gbogbo. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ àfiwọ́ o. Bàbá, bàbá o, bàbá àgbà. Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o. Ní gbogbo ọ̀nà, ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o. Nínú ohun gbogbo pátápátá. Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o. Ló ṣe mú wa rìn àríyé nínú oṣù kẹsàn-án yìí o. Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o. Jẹ́ ká jọ yìn agbára rẹ̀ mọ́ ni o. Tá a rí bẹ̀rẹ̀ oṣù yìí, tá tún rí àwọn ọjọ́ tó gbẹ̀yìn nínú rẹ̀ láyọ̀ àti àlàáfíà o. Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o. Ta ló dàbí rẹ? Ta ló dàbí rẹ? Nínú gbogbo agbára láàyè, kò sẹ́ni bí rẹ, ọba àwọn ọba, tó ní agbára láti gbani, láti lani, láti kóni yọ nínú ewu gbogbo pátápátá. Kò sẹ́lòmíràn àfi ìwọ nìkan ni o. Ta ló dàbí rẹ o? Ta ló Nínú gbogbo alágbára láyé, kò sẹ́ni bí rẹ, ọba ayérayé tó ń gbani, tó ń gbani, tó ń ṣe ní lógo, tó ń mú ní tayọ nínú oore rẹ̀ gbogbo pátápátá. Ìwọ nìkan ṣoṣo lẹni tó lè ṣèyí fún ni o. Ó ṣé bàbá rere, àgbà òye. Ta ló dàbí rẹ? Ta ló dàbí rẹ o? Nínú gbogbo alágbára láyé, kò má sẹ́ni bí rẹ, Olúwa, tó mú rírí jáde nínú àìrí, tó ń pèsè fúnni nígbà tí kò sí ìrànlọ́wọ́ kankan rárá. Ọba tó ń pèsè jíjẹ mímu fún àwọn àyànfẹ́ rẹ̀ lábẹ́ bó ti wù kó rí gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú rẹ̀, tẹ́nikẹ́ni kò lè dí lọ́wọ́ tàbí dá dúró láti ṣe àwọn àyànfẹ́ rẹ̀ lóore o. Kò sẹ́ni bí rẹ, kò sọ́ba bí rẹ. Nínú gbogbo alágbára láyé, kò sẹ́ni bí rẹ láyé lọ́run o. Mo ṣe sọ wípé sọ̀kalẹ̀ wá o, Jésù aládé wúrà. Sọ̀kalẹ̀ wá o, Jésù aládé wúrà. A tún ti dé o gẹ́gẹ́ bí ìṣe wa nínú ìyìn ọjọ́ méje tó parí oṣù yìí, bàbá a fẹ́ rí ọ o. Sọ̀kalẹ̀ wá o, Jésù aládé wúrà. Tí gbogbo agbára rẹ darapọ̀ mọ́ wa kó yìnra rẹ lógo nínú ìyìn ọjọ́ méje tó parí oṣù yìí, bàbá rere o. Sọ̀kalẹ̀ wá o, Jésù aládé wúrà. Agbára rẹ là wá gbójúlé, tá a wá gbẹ́kẹ̀lé nítorí ògo àti ìyìn lógo rẹ darapọ̀ mọ́ wa nínú ohun gbogbo pátápátá o. Sọ̀kalẹ̀ wá o, Jésù aládé wúrà. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, arúgbó, ọ̀dọ́, àwa tá a wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá fẹ́ rí iṣẹ́ ìyanu agbára rẹ o. Nínú ìyìn ọjọ́ méje tó parí oṣù àtọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, darapọ̀ mọ́ wa. Tí gbogbo agbára rẹ la ṣe gbóhùn sókè wípé sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀, tí gbogbo agbára rẹ o, Jésù oníṣẹ́ àrà ire o. Sọ̀kalẹ̀ wá o, Jésù aládé wúrà. A fẹ́ gba ìyanu tó lógo ju tàtẹ̀yìn wá lọ o. Nínú ìyìn ọjọ́ méje àtọjọ́ mẹ́ta oṣù wọ̀nyí o. Sọ̀kalẹ̀ wá o, Jésù aládé wúrà. Wá gba gbogbo ògo, ìyìn, ọlá fúnra rẹ o, láìsí àwáwí kankan rárá o. Sọ̀kalẹ̀ wá o, Jésù aládé wúrà. Gbogbo ìjọba òkùnkùn, Sátánì àtàrékérekè, kí wọ́n wọnú ìgbèkùn lọ pátápátá o. Sọ̀kalẹ̀ wá o, Jésù aládé Wúrà ní gbogbo ọ̀nà, gba gbogbo ògo, gba gbogbo ìyìn, jẹ́ kí ẹ̀rí rere ayọ̀ kó gbẹnu ẹnì kọ̀ọ̀kan wa nínú àwọn yìí ọjọ́ 7, ọjọ́ 3 wọ̀nyí. Bàbá rere o, sọ̀kalẹ̀ wá o Jésù aládé wúrà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, ayérayé. Èyí ni ọjọ́ 2 tó parí oṣù yẹn, ìyẹn ọjọ́ 2 tó parí oṣù. Àánú ni mo rí gbà, oore ọ̀fẹ́ ni mo rí gbà. Ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ, àánú ni mo rí gbà, oore ọ̀fẹ́ nígbà tó mú mi rìn àrìn èrèké nínú rẹ̀. Ọ̀sẹ̀ tuntun mìíràn ni agbára rẹ̀ náà tún ni ló tó fi mú wọn láti mọ̀ tẹ̀síwájú rẹ̀. Pàápàá jùlọ, àní láti lè láyọ̀ àti láti lè yìn ọ́ nínú àwọn èèyàn ọjọ́ 2 tó parí oṣù. Bá gbọ́ ọpẹ́ àti ìmí àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, ògo ni fún orúkọ rẹ. O ṣé àtóbi jùlọ, ògo ni fún orúkọ rẹ. Ẹ̀rù ọba àwọn èrò, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo tó ní ògo, gba ọpẹ́ àti ìyìn mi. Ìbẹ̀rẹ̀ àtòpin, gba ọpẹ́ àti ní gbogbo ọ̀nà. Mo gbórúkọ rẹ ga fún dídára rẹ sí mi nígbà gbogbo, ọjọ́ gbogbo. Èyí ni ìyẹn ọjọ́ 2 tó parí oṣù, agbára àti oore ọ̀fẹ́ àtàánú rẹ ni àyìn láti lè fààyè gbà mí láti lè yìn ọ́, àyìn lá fún àánú àti oore ọ̀fẹ́ àti tí mo rí gbà láti lè yìn ọ́. Mo sọ wípé ṣe èyí fún dídára rẹ sí mi ní gbogbo ọ̀nà láti lè mú kí ilé jẹ́ tó lè mọ yìn ọ́, tó lè mọ kí fọkàn bá wa. Ògo ni forúkọ rẹ. Èyí fún àní èèyàn ọjọ́ ọ̀sẹ̀ tó lọ, ìjẹ́ pé wọ́n gbà gbogbo ògo, ìwọ gbà gbogbo ìjọba, agbára àti oore ọ̀fẹ́ rẹ, àìló fún mi ní àìló fún mi ṣeré ní gbogbo ìrìnàjò ṣe yẹn. Ògo ni forúkọ rẹ. Ọlọ́run ayérayé, mo gbórúkọ rẹ ga. Ọlọ́run àti ìjọ, mo fọpẹ́ àti ògo forúkọ rẹ. Èmi àlè mọ́ bẹ̀rù bàbá, mo mọ̀ pé mo ní kábíyèsí rọba ọba, nítorí pé ìwọ nìkan lógo ìyìn yẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún ọ̀tun agbára àti ẹ̀mọ́ tí wọ́n tún sọ̀kalẹ̀ àìní láti gba gbogbo ìjọba, gbogbo ìrìn àjò ṣe yín àní oṣù tuntun mẹ́ta tún wọ́n lọ ní. Ògo ni forúkọ rẹ. Ìyẹn ọjọ́ 3 parí oṣù, ìyẹn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ tó pé wọ́n tún sọ agbára kalẹ̀ láti gba gbogbo ìjọba gbogbo pátá, láti mú kóògùn yìí kọjá ìjọba pátá nínú ayé ẹnì kọ̀ọ̀kan àtàwọn àbí àti gbogbo àti ẹ̀ńbọ̀. Ògo, ògo ní forúkọ rẹ. Títí ayé ìbọ̀bọ̀ yìí mọ̀ gbórúkọ rẹ fún dídára rẹ ní gbogbo ọ̀nà, fún dídára rẹ nígbà gbogbo, àní fún ṣiṣẹ́ agbára iṣẹ́ náà gbogbo, fún iná ìmọ̀ àtàgbà tí wọ́n sọ àní lọ́tún lọ́tún lójoojúmọ́ lórí lórí. Ògo, ògo, ògo yẹn láti pẹ́ ní forúkọ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Àwọn Ọba Kejì, orí 4, ẹsẹ̀ 3 dé 7 rẹ̀. Àwọn Ọba Kejì, orí 4, ẹsẹ̀ 3 dé 7 rẹ̀. Òun sì wí pé, lọ kí ìwọ kí ó yá kó yá ìkòkò lọ́wọ́ àwọn aládùúgbò rẹ káàkiri, àní ìkòkò òfo, yá wọn kì í ṣe díẹ̀. Nígbà tí ìwọ bá sì wọlé, kí ìwọ kí ó ṣe ilẹ̀kùn mọ́ ara rẹ àti mọ́ àwọn ọmọ rẹ, kí o sì dá nínú gbogbo kòkò wọ̀n-ọn-nì, kí ìwọ kí ó sì fi èyí tí ó kù sí apá kan. Ó sì lọ kúrò lọ́dọ̀ rẹ̀, ó sì ṣe ilẹ̀kùn mọ́ ara rẹ̀ àti mọ́ àwọn ọmọ rẹ̀ tí ń gbé ìkòkò fún wa, ó sì dà á. Ó sì ṣe, nígbà tí àwọn ìkòkò kún, ó wí fún ọmọ rẹ̀ pé, tún mú ìkòkò kan fún mi wá. Òun sì wí fún un pé, kò sí ìkòkò kan mọ́. Òróró náà sì dà. Nígbà náà ni ó wá, ó sì sọ fún èèyàn Ọlọ́run náà. Òun sì wí pé, lọ, ta òróró náà, kí o sì san gbèsè rẹ, kí ìwọ àti àwọn ọmọ rẹ kí ó sì jẹ èyí tí ó kù. Orí ọ̀rọ̀ wa fún ìyẹn ọjọ́ 2 tí ó parí oṣù ìkẹsàn-án, èyí tí Ọlọ́run ti fi agbára àti àṣẹ àti okun fún wa láti mọ bí àwọn ògo tí ó tayọ lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n òṣùbà rẹ mọ̀rẹ́, sára rẹ mọ̀rẹ́, Ọlọ́run, ìwọ tó fi agbára fún mi láti mọ bí àwọn ògo. Òṣùbà rẹ mọ̀rẹ́, sára rẹ mọ̀rẹ́, Ọlọ́run, ìwọ tó fi agbára fún mi láti mọ bí àwọn ògo. Èmi àti ẹ, ó yẹ, ó tọ́, ó sì ṣe iyebíye pàtàkì ní gbogbo ọ̀nà. Dandan ni, kì í sọ̀rọ̀ pé nàmbà fẹ́ láti gbé òṣùbà fún Ọlọ́run, láti kan sára sí Ọlọ́run, láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, láti dá gbogbo owó padà sí ní gbogbo ọ̀nà, ní ipò yòówù kó wù kó lè wà, yòówù kó wù kó lè mọ là kọjá, ìṣòro yòówù kó wù kó lè dojú kọ. Ebi ọ̀fẹ́ máa àní ìwọ tó dùbúlẹ̀ nínú àsàn gangan gangan, Ó pọn dandan fún ọ láti kíni, láti gbóṣùbà fún Ọlọ́run. Ìwọ tó wà nínú àní àwọn tàbí nínú àwọn ìpèníjà kan tó bó ti wù kó ìpèníjà yẹn kó lágbára tó, ó pọn dandan fún ọ láti kíni, láti gbé òṣùbà àti láti kàn sára, láti dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run yẹn, nítorí pé òun ló fi agbára fún ọ, òun ló fi agbára fún mi, òun ló fi agbára fún ẹnìkọ̀ọ̀kan wa láti mọ bí àwọn ògo ìtọ́ta tó lògùn ìjọ ìjọba tó lójú wọn ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kí ó rí. Fún ìdí àpẹẹrẹ, wo obìnrin tí a sọ wípé kí ni, Èlíṣà sọ fún wípé kó lọ yá kòkò kó sì da òróró sí nínú. Nígbà tó sì ṣe tán, ó lọ bá ìránṣẹ́ Ọlọ́run padà, ó tún pò sí ìránṣẹ́ Ọlọ́run, lọ ta àwọn òróró yìí kó sì fi san gbèsè tó jẹ, èyí tó kù ìwọ àtàwọn ọmọ rẹ ṣe kí ni ẹ jẹ. Kí ni tó ṣẹlẹ̀? A rí i pé obìnrin yìí ó jẹ́ opó kan. Opó ta ni? Opó, ó jẹ́ opó fún aya ọ̀kan lára àwọn wòlíì tó ń tẹ̀lé Èlíṣà kiri. Wòlíì ó sì jẹ́ ẹnìkan tó ṣe kí ni, tó ní ìbẹ̀rù Ọlọ́run, tó ń ṣe gbogbo nínú ìfẹ́ ní òótọ́ àti nínú ìbẹ̀rù Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tó kú, ó fi gbèsè sílẹ̀. Àwọn onígbèsè wá ṣe kí ni, wọ́n wá fẹ́ kó ọmọ rẹ̀ lẹ́rú. So obìnrin wá sátọ̀ lọ Èlíṣà. Èlíṣà sọ pé kí ni tó ní? Ó ní òun ò ní kankan ju ìgò òróró kan. Ìyẹn ní pé kí ni, kò lẹ́yìn ìgò òróró yẹn kò sí kankan tó kù fún àyàfi òun àtàwọn ọmọ rẹ̀ nìkan. Èlíṣà wá sọ fún mi pé kó lọ yá àwọn kòkò káàkiri kó pọ̀ dáadáa, òróró yẹn kó wá dà sínú àwọn kòkò yẹn nígbà tó bá tilẹ̀kùn mọ́ra rẹ̀ àtàwọn ọmọ rẹ̀. Bí òróró yẹn ṣe kéré tó, á rí wípé kí ni, gbogbo àwọn kòkò yẹn bó ṣe kún, bó ṣe pọ̀ tó, gbogbo wọn ni wọ́n kún. Nígbà tí ó ṣí kòkò mọ́ ni òróró yẹn tó ṣe kí ni ló tó dá. Agbára àti àṣẹ Ọlọ́run láti mọ bí àwọn ògo. Tá a bá ń sọ nípa òróró, à ń sọ nípa ògo. Tá a bá sọ nípa òróró, à ń sọ nípa ìgbéga. Tá a bá sọ nípa òróró, à ń sọ nípa ìyanisọ́tọ̀ sẹ́gbẹ́ kan. Ìyẹn pé ẹni ọ̀tọ̀, ẹni pàtàkì, ẹni tó yẹ. Èyí lọ́lọ́run ṣe nínú ayé mi àti ẹ. Ó ṣe mi àti ẹ ní ẹni ọ̀tọ̀. Ó fi agbára fún ẹnì kọ̀ọ̀kan wa láti mọ bí àwọn ògo ní gbogbo náà lábẹ́ àkóso bó ti wù kó rí. Obìnrin kan lọ sí kankan ju wípé kí ni, ọlọ́ba àránṣẹ́ náà sọ gbọ́dọ̀ òróró. Nígbà tó sì tó òróró yẹn kún, ó tún lọ bá ń ṣe kí ni sọ, ó ní kó lọ gbé òróró yẹn kó sì lọ ta. Ó tún lọ ta, kò sí wàhálà àti ìdààmú kankan nínú rẹ̀. Lọ́wọ́ kan, ó rí gbogbo ẹ̀ tà tán, ó sì san gbèsè tó jẹ. Láti ìgbà yẹn títí yẹn fi kúrò láyé, a gbọ́ wípé kí ni, ó jẹ gbèsè. Ọmọ rẹ̀, a gbọ́, àwọn ọmọ rẹ̀, a gbọ́ wípé wọ́n tún jẹ gbèsè mọ́. Nítorí pé kí ni, a ti fi agbára kan fún wọn látọ̀dọ̀ Ọlọ́run wá, tí ń ṣe agbára tí ń bí ògo. Ìyẹn pé àtìgbà yẹn wọ́n di ẹni tó ń bí ògo nígbà gbogbo. Gbogbo tí ń jẹ́ òṣì, gbèsè, ìdààmú kò sínú ayé wọn mọ́, wọn ò tún mọ̀ mọ́. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe nínú ayé mi àti ẹ nínú gbogbo ìrìn àjò oṣù kẹsàn-án. Ìyẹn pé bí oṣù kẹsàn-án jẹ́ oṣù tí ẹ pé kí ni, oṣù ìrọbí, ìyẹn pé oṣù 9 lobìnrin fi lóyún. Oṣù 9 nísìnyí, Ọlọ́run àti àṣírí kó ti di gbogbo wa pé gbogbo gbàgbé oṣù 9 mọ̀ pé fún alátàkókò ìlọ. Kí ni àwọn oyún rere tó ti ní síkùn lọ́jọ́ tó ti pẹ́ látàkùn lọ, gbogbo ẹ ti bẹ̀rẹ̀ sí di bíbá? Kí ni àwọn oore tí mo ti ní síkùn látàkùn lọ, gbogbo ẹ ti bẹ̀rẹ̀ sí di bí fún pẹ̀lú agbára àti aṣọ láì mú ìnira kankan dání? Nítorí pé kí ni, ọ̀jẹ̀ni tó gbọ́, tó gbà, tó sì gbọ́ràn, tó sì ṣèfẹ́ Ọlọ́run alààyè. Èyí tó pé bèrè nípa ìgbọ́ràn rẹ̀ ló jẹ́ kéyìí kó ṣe ṣe fún un. So èmi àti ẹ, nígbà tí èmi àti ẹ náà ti jẹ́ ẹni tó gbọ́, tó gbà, tó sì ṣe ìfẹ́ Ọlọ́run alààyè, tó sì dúró sí ọ̀rọ̀ rẹ̀, tó sì ń kànú ọ̀rọ̀ rẹ̀, tó sì ń pa òfin rẹ̀ mọ́, tó ń sàṣà ní òfin rẹ̀ lọ́sàn àti ní òru, tó ń wá ojú rẹ̀ nígbà gbogbo, tó ń ké pè lọ́sàn àti ní òru, kò sí tàbí ṣùgbọ́n kankan lọ́rọ̀ wa mọ́. Kò sí ìdádúró, kò sí ìdíwọ́, kò sí ìdènà, kò sí àtakò fún ẹnì kankan wa mọ́ láti mọ bí àwọn ògo tó ga jùlọ. So fún ìdí èyí, ó yẹ, ó tọ́ sí ọ, ó yẹ, ó tọ́ sí mi láti gbé òṣùbà fún bàbá yẹn, láti kan sára sí, láti dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀, láti fẹ̀mí ìmoore hàn sí bàbá yẹn, ẹni tó fi agbára àti okun fún èmi àti ẹ láti mọ bí àwọn ògo tó ga jùlọ. Gbọ́, nínú ìran mi, nínú ìran rẹ, wọn ò fààyè gba àwọn ọmọ ológo láti mọ orí ògo wọn lò. Ṣùgbọ́n nítorí agbára àti àṣẹ tọ́lọ́run ti gbè sínú inú ayé mi àti ẹ, èyí tí ẹnìkan kò lè dá tó, ìkòlò tí ẹnìkan kò lè dí lọ́wọ́, àyè ti bẹ̀rẹ̀ sí ní gbà wá láti mọ bí àwọn ògo. Tí wọ́n bá rí àwọn kan dí lọ́wọ́ ní tèmi, ní ti tiẹ̀, nítorí pé kí ni, agbọ́ Ọlọ́run bá ti gbọ́rọ̀ rẹ̀ gbọ́, àti sàṣà nínú ọ̀rọ̀ lọ́sàn àti lóru, à ń ké pè nígbà gbogbo lójoojúmọ́ láì sinmi àti láṣàárẹ̀. Ó kò sí ohun kan, agbára kan àbí ìjọba kan tó lè dé èmi àti ẹ dúró mọ́ láti mọ bí àwọn ògo tó ga jùlọ ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù. So ìfúnjẹ yìí ló sì yẹ oṣù láti dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run yẹn. Tẹ́ ìbá yọ, ẹ jẹ́ pé kí ni, ó yẹ kó lè yìn bàbá yẹn, ó yẹ kó lè gbé bàbá yẹn ga, ó yẹ kó lè fọpẹ́ fún bàbá yẹn lọ́pọ̀lọpọ̀ gidi gan fún gbogbo oore tó ṣe nínú ayé rẹ̀. Nítorí pé mo ní ìdájọ́ àṣegbàgbọ́ nínú Ọlọ́run, pẹ̀lú bó ṣe gbàgbọ́, pẹ̀lú bó ṣe gbàgbọ́, pẹ̀lú kẹ́rù kan wá ṣe gbàgbọ́, tó sì gbẹ́kẹ̀lé, tó sì nínú dùn sí ọ̀rọ̀ rẹ̀ àti ìfẹ́ rẹ̀, tá a ṣe jọ ń ké pẹ̀lú ọ̀sán àti ní òru nígbà gbogbo láì sinmi láṣà láì jẹ́ kókó sú wa.
Ọlọ́run ó tún jẹ́rìí àgbà, yóò tún mọ jẹ́rìí àgbà ju aṣíwájú aṣíwájú ṣe. Ẹ̀rí rere ló kù èmi àti ẹ kù tẹ́nì kọ̀ọ̀kan ọmọ jẹ́ ní gbogbo ọjọ́ níbikíbi ó wù ká ìwà lórí ìdàgbàyé gbogbo pátápátá. Èyí jẹ́ ni wípé gbogbo ọ̀nà kò sí bó ṣe fẹ́ lè tó bó ṣe á tó ní ti ẹnì kọ̀ọ̀kan wa, àyè ọmọ gbà wá láti mọ ṣe rere. Nítorí pé àṣẹ Ọlọ́run ni, agbára Ọlọ́run ni, títóbi Ọlọ́run ni, kì í ṣe ti ènìyàn. Gbogbo tí ń jẹ́ orí burúkú, òṣì, ìṣẹ́, ìpọ́njú, àìsàn, àgbàná, ìjákulẹ̀, mọ́lé mọ́ba mọ́láṣeyọrí, ó ti dópin nínú ayé mi àti ìwọ náà. Kí ló á tún kọ̀ kù ju pé kó dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run? So ìyẹn àwọn ìyẹn ọjọ́ 2 tó parí oṣù, ìyẹn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, dákun jẹ́ ká jọ fi ayọ̀ àti dúdú yìn Ọlọ́run lógo. Gbọ́, èmi ó yìn, ìwọ náà yìn, kálukú akáyìn láti inú ọkàn wa wá. Ohun tọ́lọ́run retí látọ̀dọ̀ rẹ, tó retí látọ̀dọ̀ tèmi ni pé kí ni ká fi ẹ̀mí ìmoore hàn sí ọ̀dọ̀ wọn, sóhun Ọlọ́run, fún wọn Ọlọ́run alààyè. Mọ́ yìn lórí ahọ́n, mọ́ yìn lórí ètè, mọ́ yìn ní ojú, yìn láti ìsàlẹ̀ inú ọkàn rẹ wá pẹ̀lú ayọ̀ tó ga, pẹ̀lú dúdú náà. Ó sì rí wípé kí ni rere ni Olúwa. Yìn tí gbogbo ọkàn rẹ, yìn pẹ̀lú ìgbàgbọ́ tó múnádóko, yìn nínú ìrẹ̀lẹ̀, yìn nínú ìfẹ́ òtítọ́, èyí tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò nákàwé, èyí tó fi fèmí àti ẹ, tó fi fọmọ bíbí kan sókalẹ̀ láti kú fún ìgbàlà aráyé. Ó sì rí wípé kí ni Ọlọ́run nínú agbára àti nínú títóbi rẹ̀, ẹni tó ń gbénú yìí sọlá, ẹni tó gbénú yìí ṣògo, ẹni tó gbénú yìí jagun, yóò túbọ̀ bùkún ọdún nínú yìí nípasẹ̀ yìí ju tàtẹ̀yìnwá lọ. Yóò túbọ̀ lànà ire àti gbéga fún èmi àti ìjọ àtiwá lọ. Agbára àti àṣẹ láti mọ ṣeré, láti mọ rógò, láti mọ gbilẹ̀ lógo, láti mọ bí àwọn ògo tuntun, yóò túbọ̀ wọ ẹnì kọ̀ọ̀kan wa ju tàtẹ̀yìnwá lọ. So ohunkóhun tó bá lè fi yìn, fi yìn. Ṣé ijó ló lè fi yìn ni? Fi ijó rẹ yìn. Ṣé àtẹ́wọ́ ló lè fi yìn ni? Fi àtẹ́wọ́ rẹ yìn. Ṣé orin ni? Wo máa wo títún ohùn. Èmi gangan tó rí bí wọ́n ṣe wà, ohùn wo ni mo ní, àánú ni mo rí gbà, orí bí wọ́n ṣe máa kọ́, bọ́ bá ṣe wá náà ni mi ṣe ń kọ́ tèmi, mi ọ̀rẹ́ yẹn ṣe. In tó ṣe kókó tọ́lọ́run nídìí ni pé kí ni, kí n rí pé láti inú ọkàn mi wá, nínú òótọ́ àti òdodo ni mo ti ń yìn. Ìtọ́lọ́run nídìí lọ́dọ̀ ni pé láti rí kó rí wípé láti inú ọkàn rẹ, nínú òótọ́ àti òdodo ló ń ṣe kí ni o, ló ti ń yìn. Ohùn rẹ kò bá gún, kò bá gbẹ, kò bá tẹ̀, kò bá rọ, kò bá ṣe kí ni, ohun tó ṣe kókó ni pé pẹ̀lú ọkàn kan, pẹ̀lú inú kan, pẹ̀lú ayọ̀ kan ló ṣe kí ni ló fi yìn. Ṣé agolo ló mọ́ tó lè mọ́ fi lu, lè mọ́ láti mọ́ fi yìn ni? Ohun yòówù tó bá ti rọ̀ ọ́ lọ́rùn láti lè fi yìn Ọlọ́run, fi yìn Ọlọ́run. Ohun tó ṣe pàtàkì sí kókó ni pé yìn pẹ̀lú ọkàn kan, yìn pẹ̀lú òtítọ́ inú, yìn nínú ìrẹ̀lẹ̀, yìn nínú ìfẹ́, yìn láti ìsàlẹ̀ inú ọkàn wa wá. Dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Jẹ́ kó mọ̀ wípé kí ni ọmọ tó mọ̀re ló ń ṣe. Jẹ́ kó mọ̀ wípé kí ni ọmọ tí ó kójú òṣùwọ̀n tó sì mọ iyì bàbá àti ohun rere tí bàbá ṣe nínú ayé rẹ̀ ló ń ṣe. Ó rí i pé bó ṣe ń ṣe lè, ìyanu ayọ̀ ó sì bẹ̀rẹ̀ nínú ayé rẹ̀. Mo gbà ládùúrà ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì, àti ẹ̀yin àti èmi, bá ṣe yin Ọlọ́run yẹn, bá ṣe ń gbé Ọlọ́run yẹn ga, bá ṣe ń dá gbogbo padà sọ́dọ̀, bá ṣe ń fẹ́ ìmoore hàn sí Ọlọ́run alààyè ni, ògo tó ga tàtẹ̀yìnwá lọ, á wọnú rẹ̀ lọ ní orúkọ ti Jésù Kristi. Ọwọ́ ọ̀tún, ọwọ́ agbára Ọlọ́run alààyè, ó di ẹnì kọ̀ọ̀kan lọ́wọ́ ọ̀tún mú, ó sì bẹ̀rẹ̀ sí gbé wa ga ju tàtẹ̀yìnwá lọ ní orúkọ ti Jésù Kristi. Ìyanu tó tún lógo ju tàtẹ̀yìnwá lọ, ó bẹ̀rẹ̀ sí lẹ́nu ayé wa ní gbogbo ọ̀nà. Gbogbo àwọn tí wọ́n wà lórí kété àìsàn, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí gba ìwòsàn àti ìgbà ìmúláradá pátá lórí gbogbo. Àṣẹ ọ̀rọ̀ pé gbé àkéte rẹ kó sì mọ́ lọ, àìkú lórí sílé rẹ, ọ̀yá, ó wọnú ayé yín lọ. Ẹ̀yin tó yẹ pé nípa títọ́ ọmọ ni àṣẹ wípé kí ni, ya òní òpin dé bá gbogbo tí ń ṣe àgànú ayé rẹ̀, gbọ́ orúkọ tuntun, gẹ́gẹ́ bí Anna sì gbọ́ orúkọ tuntun, àní Sarah sì gbọ́ orúkọ tuntun, Elizabeth sì gbọ́ orúkọ tuntun. Bẹ́ẹ̀ ni àní ẹ̀yin náà ẹ gbọ́ orúkọ tuntun, ẹ di ẹni tí kí ni o, tó bẹ̀rẹ̀ sí yún, tó sì bẹ̀rẹ̀ sí rù, tó sì bẹ̀rẹ̀ sí bí ní àtàlàáfíà. Ìwọ tó yẹ pé iṣẹ́ ni nípasẹ̀ yẹn gbogbo ọ̀nà àti mọ orí ṣayọ̀, láti mọ tayọ̀, láti mọ rọ́nà àbáyọ sọ̀rọ̀ ayé rẹ̀, ọlá àpapàtà fún ẹnì kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni ẹ̀rí tó lógo jùlọ ó sì bẹ̀rẹ̀ jẹ́ ìpín ẹnì kọ̀ọ̀kan wa nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, gbogbo wa ọ̀tun ọ̀tun la mọ̀ pọ̀ sí ní ògo, bẹ́ẹ̀ ni a sì mọ̀ pọ̀ sí ní ìyanu Ọlọ́run. Jẹ́ pé orin ọpẹ́, orin yẹn yóò mọ̀ pọ̀ sí lẹ́nu ẹnì kọ̀ọ̀kan wa. Kò ní sí pé wọ́n sì mọ̀ sọ fún wa pé yín kò rí pa àgàrà ọ̀sẹ̀ kìíní àmọ́ yín. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n sì mọ̀ darapọ̀ mẹ́nì kọ̀ọ̀kan wa láti mọ̀ bá wa yín Olúwa lógo fún gbogbo àwọn oore rẹ̀ àtológo jọ tọ́lọ̀ bẹ̀ ṣe ṣe inú ayé wa, ìtọ́ bẹ̀ ṣe ṣe inú ayé ẹnì kọ̀ọ̀kan wa nípa agbára àti àṣẹ àtòrò fàtànà Ọlọ́run alààyè láí àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Alágbára ńlá ńlá o, èmi júbà rẹ̀. Alágbára ńlá ńlá, èmi júbà rẹ̀. Alágbára ńlá ńlá o, èmi júbà rẹ̀. Èmi júbà bàbá mi o, alágbára ńlá ńlá. Alágbára ńlá ńlá o, èmi júbà rẹ̀.
Alágbára ńlá ńlá, èmi júbà rẹ̀ o. Alágbára ńlá ńlá o, èmi júbà rẹ̀. Èmi júbà bàbá mi, alágbára ńlá ńlá. Alágbára ńlá ńlá, ọpẹ́ mi mà rè o. Alágbára ńlá ńlá, ìyìn mi mà rè o. Alágbára ńlá ńlá o, ọpẹ́ mi mà rè o. Gbọ́pẹ́ gbàyìn mi, bàbá olóore. Alágbára ńlá ńlá o, ọpẹ́ mi mà rè o. Alágbára ńlá ńlá, ìyìn mi mà rè o. Alágbára ńlá ńlá, ọpẹ́ mi mà rè o. Gbọ́pẹ́ gbàyìn mi o, ọba olóore. Alágbára tó dára jùlọ o, ọpẹ́ mi mà rè tí mo mú wá fún ọ. Alágbára tó dára jùlọ o, ìyìn mi mà rè tí mo mú wá fún ọ. Alágbára ńlá ńlá o, ọpẹ́ mi mà rè o. Gbọ́pẹ́ gbàyìn mi o, tí mo mú wá fún ọ. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ayérayé o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin o. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin, mo wá gbé ọ ga. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run o, Ọlọ́run o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin ohun gbogbo. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin o, ọba ayérayé. Ìwọ lọ́lọ́run, alágbára jùlọ o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, atóbi jùlọ o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run tó ń fayé mi dára ire lójoojúmọ́. Ìwọ lọ́lọ́run tó ń fayé mi dára ire nígbà gbogbo ni mo ṣe mọpẹ́ wá fún ọ, bàbá rere. Ìwọ lọ́lọ́run ayérayé o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run alágbára jùlọ o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run tó ń fayé mi dára ire lójoojúmọ́. Ìwọ lọ́lọ́run tó ń fayé mi dára ire nígbà gbogbo. Ìwọ lọ́lọ́run alágbára jùlọ o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run ológo jùlọ o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run tó gbà mí là lọ́wọ́ ègún gbogbo. Ìwọ lọ́lọ́run tó gbà mí là lọ́wọ́ ègún ayérayé. Ìwọ lọ́lọ́run ọba àwọn ọba o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run o, alágbára jùlọ o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run tó gbà mí o lọ́wọ́ ègún gbogbo.
Ìwọ lọ́lọ́run tó gbà mí là lọ́wọ́ ègún gbogbo pátápátá, ó ṣé ayérayé. Ìwọ lọ́lọ́run àtóbi jùlọ o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run àtóbi jùlọ o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run tó bùkún ayé mi lójoojúmọ́. Ìwọ lọ́lọ́run tó bùkún ayé mi ò nígbà gbogbo, ó ṣé alágbára jùlọ o. Ìwọ lọ́lọ́run aláàánú, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run olóore ọ̀fẹ́ o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run tó bùkún ayé mi nígbà gbogbo. Ìwọ lọ́lọ́run tó bùkún ayé mi lójoojúmọ́. Ó ṣé bàbá Olúwa, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé ayérayé bàbá àgbà, Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn, Ọlọ́run ọlá, Ọlọ́run àwímáyẹ̀hùn asọ̀rọ̀ mọ́tàṣe, Ọlọ́run alágbára jùlọ, ọba àkìkìtán, àyìnyìntán, olórúkọ rẹpẹtẹ, olóríkì rẹpẹtẹ, ò bàbá àgbà tí kì í fọ̀rọ̀ ọmọ rẹ̀ ṣeré rárá rárá o. Ó ṣé bàbá Olúwa, ó ṣé. Ó ṣé bàbá Olúwa, ó ṣé. Fún àánú tí mo rí gbà lójoojúmọ́, fún ìrànlọ́wọ́ ìgbà gbogbo, fún àtìlẹ́yìn ní gbogbo ọ̀nà o, fún ìdarí, ìtọ́ni, ìfinimọ̀nà ire ìgbàlà rẹ lójoojúmọ́, fún oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ tó ga tó mú mi rí gbà nínú ohun gbogbo, bàbá, mo yìn ọ́ o. Ó ṣé bàbá Olúwa, ó ṣé. Ó ṣé bàbá Olúwa, ó ṣé. Ó ṣé Ọlọ́run àgbáyé, mo yìn ọ́ lógo. Ó ṣé Ọlọ́run àgbáyé, mo gbé ọ ga o. Mo rá bàbá sọ́tún, mo rá bàbá sósì wípé ó ṣé Ọlọ́run àgbáyé o, ó ṣé bàbá rere. Mo rá bàbá sọ́tún, mo rá bàbá sósì o. Ó ṣé Ọlọ́run àgbáyé o, bàbá rere. Èmi mọ rírì rẹ ni mo ṣe rá bàbá sọ́tún, mo ṣe rá bàbá sósì wípé o. Ó ṣé bàbá Olúwa, bàbá rere. Ọpẹ́ ìyìn ògo ni fún ọ, bàbá mímọ́ o. Ọpẹ́ ìyìn àtògo ni fún ọba ayérayé. Ọpẹ́ ìyìn ògo ni fún ọ o, bàbá mímọ́ o. Ọpẹ́ ìyìn ògo ni fún ọ o, bàbá rere. Ìwọ tó ń pa mí mọ́, tó dáàbò rẹ̀ bò mí nígbà gbogbo. Ìwọ tó ń kó mi yọ ò nínú ewu ìgbà gbogbo. Mo mọ rírì rẹ ni mo ṣe mọ̀ pé wá o. Ọpẹ́ ìyìn ni fún ọ, bàbá rere o. Oyin mo yí ká sọ́tún, Mo rá bàbá sósì, mo yìn ọ́ lógo. Ọpẹ́ yìn ògo ni fún ọ, bàbá rere. Lèmi ṣe rá bàbá sọ́tún, ni mo ṣe rá bàbá sósì, ayérayé. Ọpẹ́ yìn ògo ni fún ọ, bàbá rere. Ìyìn ògo ọlá ni fún ọ, àtóbi jùlọ o. Ìyìn ògo ọlá ni fún ọ, ọba títí láé. Ìyìn ògo ọlá ni fún ọ, àtóbi jùlọ o. Ìyìn ògo ọlá ni fún ọ, ọba títí láé. Fún àtìlẹ́yìn tí mo rí gbà nígbà gbogbo. Fún ìdarí rẹ ní gbogbo ọ̀nà nínú ìrìnàjò ayé mi. Ìyìn ògo ọlá ọpẹ́ ni fún ọ, bàbá rere o. Lórí náà ni mo ṣe rá bàbá sọ́tún, rá bàbá sósì, mo gbé ọ ga o. Ìyìn ògo ọlá ni fún ọ, bàbá rere. Ah. Torí náà ni mo ṣe rá bàbá sọ́tún, rá bàbá sósì. Ìyìn ògo ní ọlá ni fún ọ o. Ògo ìyìn ọlá ni fún ọ, bàbá rere. Àní, ta la bá máa yìn, ta la bá máa gbéga o, ta la bá máa yìn lẹ́yìn rẹ Jésù ọba? Kò mọ̀ sí ẹni tó tún tọ́ láti máa yìn, láti máa gbéga rárá. Ìwọ nìkan ni o. Ìwọ tó bọ́ ògo rẹ sílẹ̀ sí ọ̀run, tó wá sáyé, tó wá pàṣẹ èṣù run, tó wá fi ra rẹ̀ jìyà, ṣẹ̀sín ṣẹlẹ́yà nítorí ìgbàlà aráyé gbogbo. Ó kú, ó jíǹde ní ìjọ́ kẹta, ó dé ìgbèkùn nígbèkùn, ó gba agbára lọ́wọ́ ikú, isà òkú, gbogbo agbára òkùnkùn ló sọ wọ́n dasán, aṣọ ìkélé fàya pátá, àgbánilójú, àrẹ́nijẹ, gbogbo rẹ̀ kò ní ipá àtagbára mọ́. Sátánì gbére tìjú, gbogbo ègún, èpè, ègún, ìbànújẹ́, wàhálà, wọ́n rí ìjákulẹ̀ pátápátá nínú ayé àwọn àyànfẹ́ gbogbo tó gba orúkọ rẹ̀ lótìtọ́ àti lódodo. Ògo, ìyìn, ọlá, ọpẹ́ ló yẹ ọ́ ni mo ṣe sọ wípé bàbá àgbà Jésù, olùgbàlà aráyé, àní. Ta la bá máa yìn, ta la bá máa gbéga o, kò mọ̀ sẹ́lòmíràn àfi ìwọ Jésù ọba. Ta la bá máa yìn o, ta la bá máa gbéga o, ta la bá máa yìn, kò mọ̀ sẹ́lòmíràn àfi ìwọ Jésù ọba. Ṣebí ìwọ ni lágbéga gidigidi ju àwọn ọ̀run lọ o. Gbogbo agbára láyé lọ́run ló wà ní ìkáwọ́ rẹ. Bẹ́ẹ̀ ni lórúkọ rẹ ní gbogbo eékún wólẹ̀ o. Àní ìwọ lálágbára tó ń woni sàn, tó ń gbà là, tó ń dáni láre, tó ń fúnni ní ìṣẹ́gun. Wípé orúkọ rẹ, orúkọ àpèrire, àpèrí ìyanu, àpèdológo, àpèdọlọ́lá mọ́ ni o. Ni mo ṣe ń sọ wípé bàbá, ta la bá máa yìn, kò mọ̀ sí lẹ́yìn rẹ, ta la bá máa yìn, kò mọ̀ sí àfiwọ́ nìkan. Ta la bá máa yìn, àní ìwọ nìkan mọ̀ ní o. Ta la bá máa yìn, kò sí lẹ́yìn Jésù ọba rere. Ta la bá máa yìn, ta la bá máa gbéga o, ta la bá máa yìn, kò ṣe ìwọ nìkan ṣoṣo. Ìyìn ògo yẹ ọ́, ìwọ Ọlọ́run mi o. Ìyìn ògo yẹ ọ́ o, Jésù.
Ìwọ lọ́ba àwọn ọba. Ni mo ṣe mọ́pẹ́ wá, ni mo ṣe mú yìn wá fún ìrìn àjò oṣù kẹsàn-án tó tún dá mi láre nínú rẹ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ ó ń ṣe tèmi ní rere. Nínú ayé mi ó sàn, nínú iṣẹ́ mi ó sàn, nínú ilé mi ó sàn, nínú iṣẹ́ ìránṣẹ́, nínú ṣọ́ọ̀bù mi ó sàn, nínú gbogbo tí ń ṣe irinṣẹ́ mi ó sàn, fún rere, fún ìgbéga, fún ìbùkún, fún àṣeyọrí, ògo tó ga jù lọ o. Ó ṣé Jésù Olùgbàlà aráyé. Ó ṣé Bàbá Olúwa, ó ṣé. Mo yìn ọ́ Jésù Olùgbàlà, ó ṣeun. Ìyìn yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló tún mú mi rí àríyẹ oṣù kẹsàn-án. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ọwọ́ agbára rẹ ló mú mi ràríyẹ oṣù kẹsàn-án yìí o. Mo gbé ọ ga o, Jésù. Ìwọ ló mú mi ráríyẹ nínú àjò oṣù kẹsàn-án yìí o. Mo yìn ọ́ lógo Jésù. Àtìlẹ́yìn rẹ ló ṣe tèmi ní rere nínú àjò oṣù kẹsàn-án yìí o. Èmi yìn ọ́ lógo Jésù. Ọwọ́ agbára rẹ ló mú mi ṣe rere nínú ìrìn àjò oṣù kẹsàn-án yìí o. Èmi gbé ọ ga o, Jésù. Àánú rẹ ló ṣe tèmi láṣepé nínú ìrìn àjò oṣù kẹsàn-án yìí o. Bàbá, ó ṣé o, ìyìn yẹ ọ́ o, ó ṣé o, ògo yẹ ọ́ o. Ìwọ tó ń gbórí mi sókè lójoojúmọ́, mo gbé ọ ga. Ó ṣé o, ìyìn yẹ ọ́ o, ó ṣé o, ìyìn yẹ ọ́ o. Ìwọ tó ń gbórí mi sókè nígbà gbogbo, mo yìn ọ́ lógo. Aráyé sọ wípé kò sí ọ̀nà tí ń gbà tí ń fi kọjá wọnú ògo, ṣùgbọ́n ìwọ fi títóbi agbára rẹ hàn. Ó ṣé o, mo yìn ọ́ lógo. Ó ṣé o, mo yìn ọ́ lógo. Ìwọ tó ń gbórí mi sókè nínú ògo tuntun lójoojúmọ́. Àwọn ènìyàn kásẹ̀ lérí ẹsẹ̀, wọ́n sọ pé àwo òbí tí yóò bá rárá já, kò sọ́nà àbáyọ fún rárá rárá o. Ṣùgbọ́n ìwọ fi títóbi agbára rẹ hàn, ó mú rírí jáde nínú àìrí, kì wá tún ṣe rírí lásán, rírí pẹ̀lú ògo tó ga jùlọ o. Ó ṣé o, mo yìn ọ́ lógo. Ó ṣé o, mo yìn ọ́ lógo. Ìwọ tó ń gbórí mi sókè nínú ògo tó ga lójoojúmọ́. Ìwọ lọ́pẹ́ yẹ o, bàbá rere, àtóbi jùlọ. Ìwọ ni ìyìn yẹ, ológo tó ní gbogbo ògo. Ìwọ lọ́pẹ́ yẹ o, gbọ́pẹ́ gbàyìn mi tí mo mú wá o, bàbá mi. Ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ ni ìyìn yẹ fún o, ìwọ lèmi gbéga o. Gbọ́pẹ́ gbàyìn mi o tí mo mú wá fún ọ. Kò sẹ́lòmíràn tó tọ́ sí o, àfiwọ́ nìkan Ọlọ́run ayérayé, àtiwọ́ Jésù Kristi olùgbàlà aráyé o.
Gbọ́pẹ́ gbàyìn mi tí mo mú wá o. Ìwọ lọ́pẹ́ yẹ o. Ìwọ nìyìn yẹ. Ìwọ lọ́pẹ́ yẹ o. Gbọ́pẹ́ gbàyìn mi tí mo mú wá o. Títí láyé mi yóò máa yìn ọ́. Nígbà gbogbo lèmi yóò máa gbé ọ ga o. Ní gbogbo ọ̀nà ọpẹ́ mi ní níwájú rẹ o. Àtóbi jù gbọ́pẹ́ gbàyìn mi torí wípé ìwọ lọ́pẹ́ yẹ. Ìwọ nìyìn yẹ o. Ìwọ nìkan ló tọ́ láti máa gbé ga o. Gbọ́pẹ́ gbàyìn mi o. Mo mọ́pẹ́ mi wá, ayérayé ẹ gbà. Nínú àánú oore ọ̀fẹ́ tó ga jùlọ o, bàbá rere, mo mọ́pẹ́ mi wá o. Ayérayé ẹ gbà. Ṣebí ìwọ nìkan lógo ìyìn tọ́ sí Olúwa o. Mo mọ́pẹ́ mi wá o. Ayérayé ẹ gbà. Nínú àánú tó ga tí kò lẹ́gbẹ́ o, mo mọ́pẹ́ mi wá o. Ayérayé ẹ gbà. Torí ìwọ nìkan lọ́pẹ́ yẹ fún o. Ìwọ tó ń tọ́jú mi nígbà gbogbo. Ìwọ tó ń pa mí mọ́ bí ẹyin ojú. Ojú rẹ kò fìgbà kan pamọ́ kúrò lára mi o. Ọwọ́ ọ̀tún agbára rẹ ló ń ṣohun ńlá. Tí àgbéga ló fi ń dì mú lọ́wọ́ tún mú láti mọ́ gbé mi ga lójoojúmọ́. Ṣebí ìwọ ló ń fẹsẹ̀ mi lé ọ̀nà ire nígbà gbogbo. Òróró rẹ̀ tí ń ṣòróró ìgbéga ògo ọba ló tú lé mi lórí lójoojúmọ́. Àgò mi ṣe kún àkúnwọ́ sílẹ̀ tó bẹ́ẹ̀ tí ń sàn ní àsàndálẹ̀. Tẹ́ḿpìlì tó ń jẹ ló tẹ́ sílẹ̀ níwájú mi lójú ọ̀tá mi o. Ó sọ mí dàgbàdo inú kò tó di àwòmọ́jú fáwọn ẹni bí ègún èpè àwọn ìkà ènìyàn gbogbo oṣó àjẹ́ ẹlẹ́bọ lógun gbogbo pátápátá. Bàbá rere, mo mọ́pẹ́ mi wá o. Ayérayé tẹ́wọ́ gbà á. Nínú àánú àtoore ọ̀fẹ́ rẹ tó ga jù lọ, dákun má sọ pé ó kéré. Mo mọ́pẹ́ mi wá o. Ayérayé ẹ gbà. Ṣebí ìwọ nìkan ló ṣe bẹ́bẹ́ láyé mi o, bàbá rere o. Mo mọ́pẹ́ mi wá o. Ayérayé tẹ́wọ́ gbà lọ́wọ́ mi nínú àánú rẹ tó ga jù lọ o. Má sọ pé ó kéré, mo mọ́pẹ́ mi wá. Atóbi jù ó yọ gbà nítorí ìwọ nìkan ló tọ́ sí o. Ìwọ lọba tó ń ṣayé mi ní rere lójoojúmọ́. Bàbá rere o, mo mọ́pẹ́ mi wá o. Atóbi jù tẹ́wọ́ gbà pẹ̀lú àánú tó pọ̀, má sọ pé ó kéré. Èmi mọ́pẹ́ mi wá o. Bàbá rere tẹ́wọ́ gbà. Ìwọ lọba tó tọ́ sí tó yẹ láti mọ̀ yìn ni mo ṣe gbé wá fún ọ. Ìwọ lọba tó ń ṣe bẹ̀bẹ̀ ayé mi nígbà gbogbo. Agbára rẹ nínú ayé mi ló mú mi yan sọ́tùn, ló mú mi yan sósì. Èyí ló ń fi mí lọ́kàn balẹ̀ nígbà gbogbo.
Ṣebí ìwọ ló tinú ìyìn fàyè mi dára ire. Ó ń dojú ti gbogbo àwọn ìkà ẹni bí gbogbo láyé mi. Nígbà gbogbo, níbi gbogbo ló ń fàyè gbà mí láti mọ bí ògo, láti mọ ṣe rere, láti mọ rí àánú, oore ọ̀fẹ́, ojú rere rẹ gbà bàbá rere o. Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ, oore tó ń ṣe láyé mi, láyé aya àtàwọn ọmọ mi, nínú ilé mi, nínú iṣẹ́ mi, nínú iṣẹ́ ìránṣẹ́, ìrìn àjò mi gbogbo, bàbá rere o. Bàbá àgbà fi àánú gbà lọ́wọ́ mi o. Bá sọ pé ó kéré bàbá, èyí tó tóbi ń bọ̀ lẹ́yìn, mo ṣe wí pé màá lánàá mi o, mo mọ̀ pẹ́ mi wá o. Àtóbi jù tẹ́wọ́ gbà lọ́wọ́ mi. Èmi mọ rírì rẹ ni mo ṣe mọ̀ pẹ́ mi wá fún ọ. Àtóbi jù bàbá rere tẹ́wọ́ gbà. Torí ìwọ nìkan lógo ìyìn tọ́ sí o. Ẹ bá mi gbéga o. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, arúgbó, ọ̀dọ́. Ẹ bá mi yìn bàbá lógo o. Gbogbo ènìyàn nígun mẹ́rin àgbáyé pátá o. Aláwọ̀ dúdú, aláwọ̀ funfun gbogbo. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi yìn bàbá lógo o. Oníṣẹ́ ìyanu ni o. Àwa mọ̀rìdì lọ́lọ́run tí mo gbójúlé, tó ń fàyè mi dára ayọ̀, tí kò jẹ́ kójú tì mí nígbà kọ̀ọ̀kan o. Ẹwà ògo rẹ̀ láyé mi ojoojúmọ́ ló mú búyọ, kó mọ̀ pọ̀ sí i lọ́tùn lọ́tùn lójoojúmọ́. Ẹ bá mi gbé bàbá ga o. Gbogbo ènìyàn pátápátá nígun mẹ́rin àgbáláyé. Ẹ bá mi yìn bàbá lógo. Ènìyàn kúkúrú, ènìyàn gúngùn, ènìyàn tí sanra, ènìyàn tó lẹ́pa o. Ẹ bá mi gbéga o. Aláwọ̀ dúdú, aláwọ̀ funfun, kárígun mẹ́rin àgbáláyé. Ẹ bá mi fìyìn ògo fún bàbá o. Ọba tó fàyè mi dára ire tó lógo lójoojúmọ́. Igun mẹ́rin àgbáyé, ẹ bá mi yìn lógo. Oníṣẹ́ ìyanu ni o. Àwa mọ̀rìdì lọ́ba tí mo gbójúlé, tí kò jẹ́ kójú tì mí nígbà kọ̀ọ̀kan o. Aláṣepé mọ̀ ni, alágbára mọ̀ ni, Ọlọ́run ìyanu ni, Ọlọ́run tó ń tì ní, tó ń dúró tì ní gbọ̀ngbọ̀n, tí kì í dalẹ̀ májẹ̀mú rárá mọ̀ ni o. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi fọpẹ́ fún bàbá yẹn o. Ẹ bá mi yìn ín lógo o. Ẹ bá mi wólẹ̀ fún. Ẹ bá mi kan sáárá sí o. Oníṣẹ́ ìyanu ni o. Àwa mọ̀rìdì lọ́lọ́run tí mo gbójúlé. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi yìn bàbá lógo. Oníṣẹ́ ìyanu ni o. Àwa mọ̀rìdì lọ́ba tí mo gbójúlé. Ẹ bá mi kí o wípé ó ṣe o ní gbogbo ọ̀nà. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi fọpẹ́ fún ọba tó fàyè mi dára ire lójoojúmọ́. Ọba tó ń gbé mi ga, tó ń sọ̀rọ̀ mi di ìyanu nígbà gbogbo.
Oníṣẹ́ ìyanu ni o. Àwa márìdí lọ́lọ́run tí mo gbójúlé. Yìn, yìn, yìn ọ́ gbéga o, yìn Olúwa ọba ọ̀run, yìn ọ́ gbéga, ìwọ tó mọ rírì rẹ̀ nínú ayé rẹ ni mò ń bá wí o. Èmi mọ rírì oore Ọlọ́run nínú ayé mi ni mò ń ṣe gbéga o. Fi ayọ̀ gbé bàbá ga, fi ayọ̀ fọpẹ́ fún, fi ayọ̀ júbà rẹ̀ látinú ọkàn rẹ wá. Yìn, yìn, yìn ọ́ gbéga o, yìn Olúwa ọba ọ̀run o, yìn ọ́ gbéga, yìn, yìn, yìn ọ́ gbéga o, yìn Olúwa ọba ọ̀run, yìn ọ́ gbéga, yìn bàbá lógo o, fọpẹ́ àtìyìn fún o, júbà rẹ̀ o, gbé bàbá yẹn ga o, ọba tó mú ọ rìn àríyé dénú oṣù kẹsàn-án yìí, yìn o, gbéga o, yìn o, fọpẹ́ fún o, yìn ọba ayérayé o, yìn Olúwa ọba ọ̀run, yìn olóore rẹ ní. Yìn, yìn o, yìn ọ́ gbéga o, yìn Olúwa ọba ọ̀run o, yìn ọ́ gbéga, èmi kì í, èmi yìn, èmi wólẹ̀ fún o, èmi júbà rẹ̀, èmi fọpẹ́ fún ọba àwọn ọba ní o. Òun ló mú mi bẹ̀rẹ̀ oṣù yìí láyọ̀ àtàláfíà. Òun ló ń pa mí mọ́ tó sì tọ́jú mi tèmi tilé mi o. Mi ò sàn jà wọn tó ti kú tàwọn tó ti nù lọ o. Àánú oore ọ̀fẹ́ ni mo rí gbà o. Ó tọ́, ó yẹ sí mi láti kí bàbá yẹn o. Ó tọ́, ó yẹ sí ọ láti gbé bàbá yẹn ga. Ó yá yìn, èmi yìn, ìwọ náà yìn, jẹ́ ká jọ yìn, jẹ́ ká jọ gbéga o. Ọba tó ń ṣe tiwa láṣẹ pé o, jẹ́ ká jọ gbéga, yìn, yìn o, yìn ọ́ gbéga o, yìn Olúwa ọba ọ̀run, ọ́ gbéga. Ẹ bá mi gbé bàbá ga o, ẹ gbéga o, ẹ bá mi gbé Jésù yìí, ẹ gbéga. Ẹ bá mi fọpẹ́ ìyìn ògo fún o, ẹ gbéga o, ẹ gbéga, ẹ bá mi gbé Jésù yìí o, ẹ gbéga. Ọkùnrin, obìnrin, ẹ bá mi gbé bàbá ga o, ẹ gbéga, ẹ gbéga, ẹ bá mi yìn Jésù yìí o, ẹ gbéga. Òun ló ń dá mi láre, tó ń dá ọ láre lójoojúmọ́. Ẹ gbéga, ẹ gbéga, ẹ bá mi yìn, ẹ gbéga. Níwájú gbogbo àwọn ẹni ìkà, àwọn ẹni ibi tó ń fẹjọ́ ẹnì kọ̀ọ̀kan wa sùn, òun ló gbẹ́jọ́ wa rò. Jẹ́ ká yìn o, ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi yìn Jésù yìí o, ẹ gbéga. Ẹ̀jẹ̀ rẹ̀ ló ń sàn lórí ayé èmi àti rẹ o, tá a fi bọ́ lọ́wọ́ gbogbo ìdálẹ́bi àwọn afiniṣùn pátápátá o. Jẹ́ ká yìn o, ẹ gbéga, ẹ gbéga, ẹ bá mi yìn Jésù yìí o, ẹ gbéga. Ẹ bá mi gbé bàbá ga o, ẹ gbéga o, ẹ bá mi yìn Jésù, ẹ gbéga. Akiri sóre tó sóre kiri dọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa mọ̀ ní o. Ẹ gbéga o, ẹ gbéga, ẹ bá mi yìn Jésù yìí o, ẹ gbéga. Òun mọ̀ ní kò jẹ́ kójú kó tẹnikẹ́ni nínú wa rárá. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi yìn Jésù yìí o, ẹ gbéga. Òun ló fòpin sí gbogbo tí í ṣe àìsàn nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa pátápátá. Ẹ gbéga, ẹ gbéga, ẹ bá mi yìn Jésù yìí o, ẹ gbéga. Òun ló ń sọ àgàn dẹni tó ń dọlọ́mọ láyé. Ẹ gbéga o, ẹ gbéga, ẹ bá mi yìn Jésù yìí o, ẹ gbéga. Òun ló ń sọ aláìníṣẹ́ dẹni tó níṣẹ́ ayọ̀ tó ga jù lọ o.
Ẹ gbéga o, ẹ gbéga o, ẹ bá mi yìn Jésù yìí o. Ẹ gbéga, ó dára, ó tọ́ láti máa yìn lógo. Ẹ gbéga, ẹ gbéga, ẹ bá mi yìn Jésù yìí o. Ẹ gbéga. Bó ti yìn, bó ti ń gbéga yẹn, ló tún ṣohun tuntun nínú ayé rẹ̀. Jẹ́ ká jọ júbà rẹ̀ o. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga, ẹ bá mi yìn Jésù yìí o. Ẹ gbéga, ẹ bá mi fọpẹ́ ògo fún o. Ẹ gbéga o, ẹ bá mi yìn Jésù, ẹ gbéga. Èmi dúpẹ́ oore rẹ o. Èmi mọ rírì rẹ, mo ṣe yìn ọ́ o. Èmi mọ oore rẹ ni mo ṣe mọpẹ́ wá o. Èmi mọ rírì ìyanu rẹ láyé mi ni mo ṣe júbà rẹ o. Títí ayé lèmi yóò máa yìn ọ́ lógo. Nígbà gbogbo lèmi yóò máa fọpẹ́ fún ọ. Àárọ̀, ọ̀sán, alẹ́ o, ìwọ lèmi yóò máa yìn, bàbá rere. Ó ṣé o. Èmi dúpẹ́ oore rẹ o. Èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé o lèmi yóò máa yìn ọ́ o. Nígbà gbogbo lèmi yóò máa yìn ọ́ o. Àárọ̀, ọ̀sán, alẹ́ o, ìwọ lèmi yóò máa gbéga títí láéláé. Èmi mọ rírì oore rẹ láyé mi ni mo ṣe mọpẹ́ wá o. Alágbára jùlọ o, èmi mọ rírì àánú tí mo rí gbà lọ́dọ̀ rẹ ni mo ṣe yìn ọ́ lógo. Atóbi jù, bàbá àgbà tó fara tì bí òkè. Èmi mọ rírì àrà ire tó fàyè mi dá ni mo ṣe ń júbà rẹ̀. Onímájẹ̀mú ayọ̀ tí kì í fìgbà kankan dá májẹ̀mú rẹ̀. Èmi mọ rírì àánú tí mo rí gbà ni mo ṣe yìn ọ́ lógo. Aláṣepé ayọ̀, mo mọ rírì rẹ, gbogbo àṣepé ayọ̀ tó ga tó ṣe láyé mi ni mo ṣe ń kan sáárá sí ọ. Èmi ni tó ń jẹ́ èmi ni, má ṣe bẹ̀rù, mo mọ rírì rẹ ni mo ṣe ń fògo fún ọ o. Lójoojúmọ́ bàbá rere lèmi yóò máa yìn ọ́ o. Mo ní kò lè sú mi, kò lè rẹ̀ mí láti máa gbé ọ ga o. Rárá, àárọ̀, ọ̀sán, alẹ́, ọ̀gànjọ́ òru títí lèmi yóò máa yìn ọ́ o. Ní ọ̀gànjọ́ òru, ní ìdajì láfẹ̀mọ́júmọ́, bàbá, èmi yóò máa gbé ọ ga títí láéláé o. Èmi dúpẹ́ oore rẹ o. Èmi yìn ọ́ Ọlọ́run mi o. Títí ayé lèmi yóò máa yìn ọ́ o. Àárọ̀, ọ̀sán, alẹ́ mi, ìwọ lèmi yóò máa yìn títí láéláé o. Ọpẹ́, ìyìn, ògo mà ní fún ọ. Ọba aláṣepé, ọba oníṣẹ́ ìyanu ayọ̀, ọba tí kì í jáni kulẹ̀ rárá. Èmi yìn ọ́ ọba ayérayé. Ìrìnàjò oṣù kẹsàn-án tún rèé, ó dá mi láre, ó ṣe mí lógo nínú rẹ̀, bàbá rere. Èmi ń fọpẹ́ ìyìn ògo fún ọ o. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá àgbà, àní ìwọ ló ṣe tèmi ní rere lójoojúmọ́. Èmi ń fi ijó ọpẹ́ mi yìn ọ́ lógo, alágbára. Àárọ̀, ọ̀sán mi, ìwọ lèmi yóò máa yìn o. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ìwọ lèmi ó máa fi ìyìn fún o títí láéláé ayérayé. Èmi yìn Ọlọ́run mi o. Èmi yìn Ọlọ́run mi o. Títí ayé lèmi yóò máa gbé ọ ga o.
Títí ayé èmi yóò máa fọpẹ́ yìn fún ọ o. Ó ṣé bàbá rere. Ọlọ́run mi dára, ó dára, ó dára gidi gan o. Ọlọ́run mi rẹwà ní gbogbo ọ̀nà jùlọ, òun lárẹwà tí kò láfiwé. Ọlọ́run mi dára, ó dára nínú ohun gbogbo tí àwa àyànfẹ́ rẹ̀ o. Ọlọ́run mi rẹwà gidi gan, kò lákàwé. Kí gbogbo eékún kó wólẹ̀, kí gbogbo ahọ́n sì jẹ́wọ́ rẹ̀ pé Ọlọ́run mi dára. Àní mò ń tẹnu mọ́ wípé kí gbogbo eékún kó wólẹ̀, kí gbogbo ahọ́n sì jẹ́wọ́ rẹ̀ wípé Ọlọ́run mi rẹwà, kò mọ̀ lákàwé rárá o. Ọlọ́run mi dára nínú ohun gbogbo pátápátá o. Ọlọ́run mi rẹwà, ẹwà rẹ̀ kò láfiwé, kò láfijọ́ rárá rárá o. Ọlọ́run mi dára sí mi gidi gan, sí gbogbo àwọn àyànfẹ́ tí wọ́n gbẹ́kẹ̀lé o. Ọlọ́run mi rẹwà, ẹwà rẹ̀ kò ṣeé ṣàkàwé, kò ṣàfiwé, kò ṣàfijọ́ níbi tó rẹwà dé. Kí gbogbo eékún kó wólẹ̀, kí gbogbo ahọ́n sì jẹ́wọ́ rẹ̀ pé Ọlọ́run mi dára. Kí gbogbo eékún kó wólẹ̀, kí gbogbo ahọ́n sì jẹ́wọ́ rẹ̀ pé Ọlọ́run mi rẹwà. Àní mo ní ẹ gbọ́ gbogbo ènìyàn nígun mẹ́rin àgbálá ayé. Ọlọ́run mi dára. Òun ló ṣe gbogbo ọ̀nà mi ní rere lójoojúmọ́ àti ti gbogbo àwọn àyànfẹ́ tí wọ́n gbẹ́kẹ̀lé o. Ọlọ́run mi rẹwà. Ẹwà rẹ̀ ló fi bò ẹnì kọ̀ọ̀kan wa pátápátá tàfi ń dùn wò lójoojúmọ́ lábẹ́ bó ti wù kó rí. Ọlọ́run mi dára. Òun lọba tó ń ṣọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa ní rere, tó ń kó wa yọ nínú ibi gbogbo pátápátá o. Ọlọ́run mi rẹwà. Àní gbóhùn sókè. Kí gbogbo eékún kó wólẹ̀, kí gbogbo ahọ́n sì jẹ́wọ́ pé Ọlọ́run mi dára. Kí gbogbo eékún kó wólẹ̀, kí gbogbo ènìyàn lágbàáyé jẹ́wọ́ wípé o, Ọlọ́run mi rẹwà. Mo tẹnu mọ́ wípé kí gbogbo eékún kó wólẹ̀, kí gbogbo ahọ́n gbóhùn sókè tantan wípé o, Ọlọ́run mi dára. Àníṣe kí gbogbo eékún kó wólẹ̀, kí gbogbo ahọ́n gbóhùn sókè lálá wípé o, Ọlọ́run mi rẹwà. Mo ń tẹnu mọ́ wípé kí gbogbo eékún kó wólẹ̀, kí gbogbo ahọ́n sì jẹ́wọ́ rẹ̀ wípé o, Ọlọ́run mi dára. Àníṣe kí gbogbo eékún kó wólẹ̀, kí gbogbo ahọ́n pariwo lóhùn òkè wípé Ọlọ́run mi rẹwà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, mo fẹ́ ọ nínú ayé mi ju tàtẹ̀yìnwá lọ. Bí mo ṣe ń jáde nínú oṣù kẹsàn-án tí mo ń wọnú oṣù kẹwàá lọ, gbà ọ́ kó yá kúnnù mi lódìdí, kó sì mọ ìjọ tí gbogbo agbára tí a kò lè ròyìn rẹ̀ tán.
Kọjá ọgbọ́n àti ìmọ̀ àti òye mi, ayọ̀ lákòótá mọ kúnnù mi láti mọ yin bàbá yẹn, láti mọ jẹ́rìí títóbi agbára yẹn nígbà gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àní kọ́ọ̀lù mi lọ́pọ̀lọpọ̀ tí gbogbo agbára tí a kò lè sọ tán tá a lè kúrò nípa ìtàn tó ga jù ní orúkọ ti Jésù Kristi. Àìkí tó pọ̀ sí ní agbára àti okun àti wà àìkú àbọ̀jù náà mi ní gbogbo lọ́pọ̀lọpọ̀ ju àti wà lọ sí ti gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi ni, àìtọ́ wà ní ikú àtẹ̀jẹ̀ àti ẹ̀jẹ̀ rẹ̀ àti orúkọ Jésù Kristi ni, àti gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ní gbogbo gbàdúgbò, àìkí mọ kún fún ayọ̀ àti dúdú àtàráyá láti mọ yin bàbá yìí, láti mọ gbégbá ọ̀gá, láti mọ polongo títóbi àti ìwà láàyè Ọlọ́run nígbà gbogbo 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 ní orúkọ Jésù Kristi. Ìdẹ́mọ̀ kọ́ ayé mi lódìdí, yà mọ̀ jódìdí, kúnnù mi lódìdí, mọ̀ jódìdí, àìkú mi lódìdí, mọ̀ jù tí gbogbo agbára àtúkà tó jẹ́ tó dẹ́gbẹ́ tó lódì wọn ni àìkí tó wá pọ̀ sí kí tó ní agbára nínú ọjà tí wọ́n lọ nínú Ọlọ́run àti Jésù Kristi nígbà tí ògo yìí Jésù Kristi mọ̀ jẹ́ tán láti rárá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, mo fẹ́ ọ nínú ayé mi kọjá ohun tí mo lérò àti ohun tí mo fojú sọ́nà sí lọ. Kọ́nù mi mọ̀ jò pẹ̀lú agbára èyí tí a kò lè sọ nípa rẹ̀ tán, èyí tí a kò lè ròyìn rẹ̀ tán. Àní nígbà gbogbo ní ọ̀tún kí tún wá mọ̀ pọ̀ sí lágbára tí wọ́n mọ̀ jágba ní ọ̀tún àti wá lọ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi ní gbogbo ọ̀nà. Àyè kó tó wá mọ̀ gbà mí bó ṣe gbà mí lọ, agbára àti kókó tó wá mọ̀ wà fún bó ṣe wà fún mi lọ, láti mọ yin Ọlọ́run, láti mọ gbé bàbá yẹn ga, láti mọ fọpá àti láti mọ sọ nípa títóbi rẹ̀ lójoojúmọ́ ní ọ̀tún ní rere. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ga tóbi tó lè pé tó tí ò ṣòro ìtẹ̀ tí ò ṣòro ìtẹ̀ àní kọjá ìwòye àti ọjọ́ àti ọjọ́ orí mi ni ọ̀yà kọ́ọ̀lù mi lódìdí kò sí mọ̀jú láìsí gbẹ́sẹ̀ rẹ̀, àní kọ́ọ̀lù mi lódìdí kò sí mọ̀jú láìsí mẹ́sẹ̀ rẹ̀ ní gbogbo ọ̀nà kí tún jẹ́ra wa kí tún pọ̀ sí ní agbára ní Ọlọ́run àti Jésù àti wa lọ tí gbogbo agbára tó ga tóbi tó lè pé tó lè tó lè kàwé tí láyé àtúntò wà ní kàwé Jésù Kristi ni, èyí tó wà nínú ikú àtẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tó wà nínú orúkọ Jésù Kristi àti tí gbogbo Ọlọ́run fi jọ́lọ́run Ọlọ́run tó jà àwọn Ọlọ́run ní gbogbo ọ̀nà ọ̀yà kọ́ọ̀lù mi kò sí mọ̀jú lódìdí àkíjọ́ ìgbà tàbí nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ọ̀yà àdìkí tó wá kún fún agbára àti ìmísí ọ̀tí wa lọ, àdìkí tó kún fún ìtara àti ẹ̀yìn wa lọ, àdìkí tó kún fún ohun ìyanu tẹ̀sí wa lọ, àyìn láti mọ kí bàbá, láti mọ yìn, láti mọ gbórógbó tóbi rẹ̀, àyìn láti mọ gbéga nígbà gbogbo, àyìn kí tó wá mọ gbá ìrí ọ̀tọ̀ ìjà tí wọ́n lọ, ayé mi kó tó kún fún ẹ̀ tó ga jù àti wọn ní orúkọ Jésù Kristi, àyìn ẹwà tó yà kó tó kún ọkó tó bòmí àti wọn lọ ní orúkọ Jésù, láti mọ gbé bàbá ga, láti mọ ìrókò àyìn kí gbogbo òjò àyìn kó tó wà mọ rí ìyanu àti gbogbo àyìn àti wọn lọ nípa gbórúkọ ìga nípa tóbi rẹ̀, àyè kó tó wà gbẹ̀ bó ṣe gbà mí láti mọ yìn, àyè gbà kó tó wà fún mi láti mọ yìn, àní kó tó wà fún mi láti mọ lọ, àyè kó tó kún fún mi láti mọ ogun ìbísí ọ̀tọ̀ ya kó tó kọ́ mi kí tó gbà àti wọn àyè láti mọ yìn, láti mọ gbà, láti mọ polongo tó bá láti mọ orí tó bá nígbà gbogbo ní orúkọ Jésù. Ìdẹ́mọ̀ kúnnù mi dédé, mọ̀ jòdìdì, kúnnù mi dédé, abọ́jòdì, àkúnnù mi dédé, mọ̀ jòdìdì, tí gbogbo apá àti kò tí kò dákun fún àti kò sí kejì ní orúkọ Jésù, ya kúnnù mi kò sí mọ̀ jòdìdì. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Fi ìtara béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Wo àti yin Ọlọ́run ò le, ṣùgbọ́n láìsí iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ní ayé ènìyàn, láìsí agbára Ọlọ́run ní ayé ènìyàn, àti yìn ó léwu. Ìdí ni wípé kí ni nígbà tí àkókò bá tó láti yin Ọlọ́run ní Sátánì àtàwọn ẹni bí àwọn búburú ní àti ìgbìmọ̀ rẹ̀ ni wọ́n mọ rán yàn létí gbogbo oúnjẹ tí yàn jẹ láti ìjọ yìí, gbogbo yẹ̀yẹ́ tí wọ́n fi yàn ṣe, ojú tí wọ́n fi pọ́n yàn, àwọn nǹkan jákujàku tó lè máa mú ọkàn yàn pòrúurú láti mọ́ lè ní papọ̀ sójú kan náà láti yin bàbá yẹn. Ṣùgbọ́n tí iná Ẹ̀mí bá kún ayé rẹ̀, tágbọ́n Ọlọ́run bá kún ayé rẹ̀, kò sí ohun tí a lè gbé kọ́ ọ lè gbé káwájú rẹ̀ kò lè jọ láti yin Ọlọ́run lógo. Kódà gan kò dájú mi lójú pé ó rí wọn. Ó wá lè yin Ọlọ́run tán kó kó a mọ rí wọn o. Ṣùgbọ́n kan tí mo mọ̀ tó dá mi lójú pé nígbà tó bá yin Ọlọ́run yẹn tán, nǹkan yẹn àwọn tí wọ́n ń gbé bẹ́ẹ̀ mo ti gbé kú, nítorí pé kíni wọn kò kèé ṣe wọ́n ni wọ́n gbé wá fún, ṣùgbọ́n tó kí wọ́n fẹ́ fi dí ọ lọ́wọ́ láti lè yin Ọlọ́run lógo ni. Ṣùgbọ́n nígbà tí ẹ̀mí bá ti wà nínú ayé rẹ̀ tó ń jòpọ̀ lágbára tó ga jùlọ, ò ní rí títí wọn rò, wàá yin Ọlọ́run, wọ́n padà gbére tìjú. Bí wọ́n ṣe gbé wá náà ni wọ́n ṣe gbé lọ. Ègún àti wàhálà tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ogun tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó padà di titi wọn. Èyí tó fi nídìí nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára Ọlọ́run yẹn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àkóónú mi lójijì tí gbogbo agbára tí a kò lè sọ nípa rẹ̀ tán ni ní gbogbo ọ̀nà, àní kí tún tayọ, kí tún pọ̀ sí dágbà, àní kí tún jẹ́ àgbàjà tí wọ́n lọ, àní ìyí rẹ̀ tó máa mọ jù lẹ́mí lọ́pọ̀ ìjà tí wọ́n lọ, tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò ní wọn tó ga tí tóbi jọ láyé àtúntò tó wà ní kàwọ́ Jésù, nínú orúkọ Jésù, nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, nínú pàtàkì ìdè rẹ̀ ni àìtọ́lọ̀ fi ń jọ́nà ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára tó jùlọ ni. Ọ̀yá gbogbo tó lè mọ jẹ́ ìdíwọ́ ìdínà àtakò fún mi láti lè mọ ìyọ́nà bóyá ìbò ṣe ni ìyá kó mọ jẹ́ àtẹ̀pá, kó mọ jẹ́ àtẹ̀gbé, àdì kó mọ di lọ́lú pátá, àdì kí dàtà kó mọ gbẹ̀mí kúrò jọ̀rọ̀ mi, àyè kó wá gbà bó ṣe gbà mí lọ láti mọ yẹn, láti mọ gbé gbogbo aga ní gbogbo ọ̀nà, àyè kí túbọ̀ kún fún ayọ̀ tó ga jùlọ láti mọ yẹn Ọlọ́run lógo láti mi láṣàrẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi.
Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, gbogbo agbára tó ga tuntun mi tó lè gbé tó ya kóòlù mi lójijì sẹ́ àìmọ̀ ojú láìsí mẹ́sẹ̀ rẹ̀ àìkú tó wá pọ̀ sí ní agbára àti kí tó yẹ pa ní ọjà tí wọ́n dúdú Jésù àti ní ọlọ́jà tí wọ́n lọ ti gbogbo agbára ayé àtọ̀run tó wà ní káwọ́ Jésù Kristi ni, àti gbogbo agbára tó wà nínú ikú àti ẹ̀jẹ̀ Jésù Kristi, gbogbo agbára tó wà ní orúkọ Jésù Kristi, àti gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, àti gbogbo agbára tó lọ fi ń jọ́ Ọlọ́run ológo tó ní gbogbo tí kì í gbọ́ tí ìfìrẹ́ fi gbẹ ní orúkọ Jésù Kristi. Iná mọ̀ akọ́lù mi kò sì mọ̀ jòjòjò, akọ́lù mi mọ̀ jòjòjò, àìkí tó wà pọ̀ sí kí tó yà pa ní àti wọn lọ nígbà gbogbo ọjọ́ gbogbo ní orúkọ Jésù. Ọ̀yá akito àyíkó tó gbàgbọ́ sí gbà mí lọ láti mọ yin bàbá yẹn, láti mọ mọ́rírò rẹ̀, láti mọ gbéga, láti mọ kọrin ọkọ orí ògo yìí ṣe ìjẹ́ pé gbogbo tó lè mọ jẹ́ ìdíwọ́, gbogbo tó lè mọ jẹ́ ìdènà, gbogbo tó lè mọ jẹ́ àtàgbogbo pátápátá, àìkọ́mọ di kọlù, àìkọ́mọ di lòlú, àìkọ́mọ di àtìgbà, àìkọ́mọ lòlú, kọ́mọ gbiná àpáta. Ìyẹn pé òun kóhun kan agbára kan kò gbọdọ̀ ṣe láti mọ ṣe ìdíwọ́ jìnnà fún àbí ìnira fún mi, láti mọ yin bàbá yẹn bó dàgbò ṣe, láti mọ polongo tí òun rẹ̀ bó dàgbò ṣe, láti mọ dàgbò àsọdọ̀ náà bó dàgbò ṣe. Ìyẹn mọ kọlù mi lóde kan sọmọdé rẹ kọlù mi lóde gbogbo ọ̀nà yàkóso kí tó ajá kí tó yàkóso tó pọ̀ sí lágbàjà tó lọ tí gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwé Jésù àti orúkọ Jésù àti Jésù àti orúkọ àti Jésù ní orúkọ Jésù. Ìdẹ́mọ̀ kọlù mi yà mọ̀ jùlọ kọlù mi lóde orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Ó ń jò nínú ayé mi pẹ̀lú agbára tí a kò lè sọ nípa rẹ̀ tán, èyí tí kò ṣe wò tán, tí kò ṣe ròyìn tán. Mo wá tún jẹ́ alágbára, mo tún pọ̀ sí ní agbára ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi pátápátá ní gbogbo ọ̀nà. Ó tí gbogbo agbára ayé àtọ̀run ni, èyí tó wà ní kàwọ́ Jésù Kristi ni, èyí tó wà nínú ikú àti àjíǹde Jésù Kristi ni, èyí tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tó wà nínú orúkọ rẹ̀, àti gbogbo agbára tó lọ fi ń jẹ́ Ọlọ́run ògo Ọlọ́run yìí tí kì í fi pògùn ẹ̀pẹ́ tí kì í fi ẹ̀pẹ́ pẹ́. Ayé mi wọnú ògo lọ pátápátá, mo bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo pátá, mo bẹ̀rẹ̀ sí ní bí ògo pátá, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ nínú ògo pátá. Àní ẹ̀rí rere tó ga tó lógo jùlọ, ó bẹ̀rẹ̀ sí ó tún gba ẹnu mi jà tí wá lọ. Ìyìn, ọpẹ́ àti ògo sí Ọlọ́run lẹ́nu mi ni, ọ̀yá ó tún wá san ìjà tí wá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ga tóbi tẹ́lẹ̀ gbé tó ní àkàwé tó ní àfijọ́ ìtí kò tó wọlé tó sọjà, ó kún ayé mi lódìdí, ó ń jò láìsí mẹsẹ̀ rẹ̀, ó kún ayé mi lódìdí, ó ń jò ní gbogbo ọ̀nà, ó kún ayé mi lódìdí, ó ń jò pẹ̀lú agbára tó ga tó ga tó lògò tó láìpẹ́ tí kò sí ọ̀nà tí kò sí àìkú àkàwé ẹ̀ tán ni. Àìmúwájà gbó tó pọ̀ sí agbára ní ọ̀tẹ̀ pátá jà ní orúkọ ti Jésù Kristi. Tí gbogbo agbára ayé àtọ̀run tó wà ní kàwé Jésù Kristi ni, èyí tó wà ní ikú àti àjíǹde Jésù Kristi, èyí tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, tó wà ní orúkọ Jésù Kristi, èyí tó lọ fi ń jọ́ Ọlọ́run ológo tó ní gbogbo tí kì í tó ní gbogbo tí kì í gbogbo ni. Àìnínú ògo tó wà, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò jà tí wọ́n lọ, nínú ògo mo bẹ̀rẹ̀ sí jà tí wọ́n lọ. Àìtúngbà mi láti mọ bí àwọn ògo la jà tí wọ́n lọ, àti mo bẹ̀rẹ̀ sí ní ògo jà tí wọ́n lọ, àìní gbogbo ọ̀nà, àìní mo tún kún fún agbára tìmí ṣọ́ọ̀tù àti wọ́n lọ, àì láti mọ ìyìn lóògùn àti wọ́n lọ, àìní ògo Ọlọ́run náà ó tún wá pọ̀ sí àti wọ́n lọ, ìyìn ògo Ọlọ́run ó tún wá sanra àti wọ́n lọ, àìní gbogbo ọ̀nà, àìní mo tún kún fún àní okun àtàgbà láti mọ ìyìn àti wọ́n lọ, àìní ìyìn àtọ́gbọ́n àìní ayé mi ó tún wá gbìyànjú àti wọ́n lọ, àìní kò tún sí kò sí ìdíwọ́ kò dín nǹkan fún mi láti mọ ìyìn láti mọ ìyìn lọ. Nígbà gbogbo ìyìn mi ó pọ̀ sí, mo tún mọ pọ̀ sí, ó sì mọ gbìyànjú sí tó pé kí ni àìnígbà gbogbo èyí mọ tinú ògo bọ́nú ògo, àìní mo tinú ìgbéga bọ́nú ìgbéga, àìnígbà gbogbo èmi mọ tinú ògo bọ́nú ìgbéga, nígbà àìní gbogbo ọ̀nà gbogbo ẹ̀ pátá ọbẹ̀ ìṣe bá ṣe pẹ̀lú ògo tó ga pẹ̀lú agbára tó ga ṣe ní orúkọ Jésù. Ìyìn àtògo náà ó bẹ̀ sí gbọ́ bẹ̀ sí pé ìjàpá nígbà tí gbogbo ògo jẹ́ tí yóò sì máa jẹ́ tán láti láláì. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ayọ̀ ó kún ayé mi, ó ń jò lódìdí. Mo kún fún iná ẹ̀mí àtàgbọ́rọ̀ Ọlọ́run alààyè lọ́pọ̀lọpọ̀, àní ó sì ń jò lódìdí nínú ayé mi tí gbogbo agbára tó ga tó jẹ́ jùlọ. Bẹ́ẹ̀ ni mo jẹ́ agbára, mo tó pọ̀ sí ní agbára nínú Ọlọ́run pátá ju àtiwá lọ ní gbogbo ọ̀nà tí gbogbo agbára ayé àtọ̀run tó wà ní ìkáwọ́ Jésù Kristi ni, èyí tó wà nínú ikú àti àjíǹde Jésù Kristi ni, èyí tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, tó wà nínú orúkọ Jésù, èyí tó lọ fi ń jẹ́ Ọlọ́run atóbi jùlọ tí kò dẹ̀gbẹ́ tí kò lódiwọ̀n, Ọlọ́run àwọn ọmọ ogun ni ní gbogbo ọ̀nà. Àní mo di àpáta ìdìbò rírí àtàjọ roro, èyí tí ń kọlù, tí ń lọ̀lù, tí ń jorù, tí ń rú. Àní tí èyí pé èyí tó bá kọlù mi, ó di fífọ́ tuntun nípa èmi ní Jésù Kristi. Jésù Kristi ní Ọlọ́run ni. Ní gbogbo ọ̀nà, ògo wa ń jẹ́ tọ́lọ̀ nínú ayé mi. Ní gbogbo ọ̀nà, ìyìn jẹ́ tọ́lọ̀ nínú ayé mi. Ní gbogbo ọ̀nà, àní mo jẹ́ni tó ń pọ̀ sí ní ọ̀tun lójoojúmọ́ láti mọ yìí, láti mọ gbòòrò Ọlọ́run ga, nítorí pé kò sí ìdádúró àbí ìdíwọ́ kan fún mi mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ náà ó kún ayé mi lójú, ó sì jó pẹ̀lú agbára tí a kò sọ nípa ìta kò lè ròyìn sẹ́ni. Bẹ́ẹ̀ ni àní mo kún fún iná Ẹ̀mí Mímọ́ náà lọ́pọ̀lọpọ̀ tí gbogbo agbára tó ga tó ju omi tó lè gbé tó náà kàwé tó náà fi jọ. Àní ó ń jò ní ayé mi ní àìsí mẹ́sẹ̀ nípa agbára tó ga jùlọ. Mo tún jẹ́ agbára, mo tún pọ̀ sí ní ọ̀tún agbára àti wà nínú Ọlọ́run àti nínú Jésù Kristi. Àní èmi ní Jésù Kristi ní Ọlọ́run ni. Àní mo wá di ẹrù, àní tó gbẹ̀rù gbogbo bí, àní mo di àpáta dìgbòlù, èyí ní àtàjọ roro, èyí tó kọlù, èyí tó lọ lọ, èyí tó jọ, èyí tó ìjẹ́ pé èyíkéyìí tó bá kọlù bẹ́ẹ̀, àní ó di fífọ́ tuntun. Àní tó bá gbà, àní gbà gbogbo ní ọjọ́ gbogbo, àní èmi ní Jésù Kristi ní Ọlọ́run Àyè mo kú ní àpáta tí kò ní àtàjọ lọ, èyí tó kàn lọ, èyí tó lọ tó jọ pátá, èyí jẹ́ pé ìkéde akọ̀lù òní fún tuntun ní gbogbo ọ̀nà. Àyè ìyá tó gbàgbé jàṣọ láti mọ̀ yín láti mọ̀ yín. Àyè mo tún pọ̀ ní àpọ̀fẹ́ àǹfààní àti fún agbára àti ogun láti mọ̀ yín lọ. Àyè tó èyí tó gbàgbé jàṣọ láti mọ̀ gbórúkọ, láti mọ̀ fògo fògo. Ìdádúrà bí ọkọ̀ kò sí fún mi mọ́sẹ̀ ní gbogbo ọ̀nà. Àní àwọn ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ yàtọ̀ tó jùlọ. Àyè láti mọ̀ fẹ́ ìgbà láti mọ̀ yín, àní ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí lórúkọ Jésù Kristi. Èyí mo di àpáta ti gbòòrò, àyè tó ń kọlu, àyè tó lọ ló tó jó tó fọ́ tuntun. Àyè mo di iná àtàjọ tó ń jó tó ń pátá ìwé nípa èmi ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run ní gbogbo ọ̀nà. Àyè tó gbàjọ tí mo láti mọ yẹn lógo àti mo àyè tó mọ̀ láti mọ jẹ́ ìṣàbọ̀ àyè fún àwọn ìṣẹ̀lẹ̀ òde tó bẹ̀ ṣẹlẹ̀ láyé mi. Àyè ní ẹ̀mọ́ kọ́ ayé mi ojú òde, ní ẹ̀mọ́ kọ́ ayé mi lójú òde tí gbogbo agbára tí mo jẹ́ mo tó pọ̀ sí agbára ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí a kò lè ròyìn rẹ̀ tán tó ga jùlọ. Iná ẹ̀mọ́ ó kọ́ ayé mi lọ́pọ̀lọpọ̀ tí gbogbo agbára tó ga tó tayọ tí kò lákàwé. Bẹ́ẹ̀ ni mo tún jálágbára, mo tún pọ̀ sí ní agbára ní ọ̀nà ju gbogbo ọ̀nà tí a ti wá lọ. Èmi nínú Jésù, Jésù Kristi lọ́rùn, mo wá di ẹ̀rù tó ń gbé ẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Nítorí ògo àti ìlógo Ọlọ́run alààyè, ìyọnu, ìnira, ìdíwọ́, ìdènà, àtakò, wàhálà, ìfòòró kan kò sí fún mi mọ́. Èyíkéyìí, ẹnikẹ́ni, agbára yòókù tó bá tún dìde fún ìyọnu àbí ogun kan, àní ìparun òjijì ó dé bá, ìparun òjijì ó dé bá, àní ikú òjijì ó mú kúrò láyé, lójijì agbẹdànù láìsí àrùn kankan tí gbogbo àti ilé àti ọ̀nà tí gbogbo rẹ̀ pátá gbogbo nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè. Nítorí pé ẹ̀mí àìmí ti jẹ́ ẹni tó bẹ̀ sí Ọlọ́run nígbà gbogbo tí kò tún gbọdọ̀ sí ìdíwọ́ kankan fàtínà fún mi láti mọ yin Ọlọ́run, láti mọ ní ẹ̀rí níwájú Ọlọ́run alààyè. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mọ́ Ọlọ́run ó kọ́ ayé mi lódìdí. Àyè mo kún fún iná ẹ̀mọ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà lọ́pọ̀lọpọ̀ ju gbogbo agbára tó kọ́ tó kò lókun jẹ́ka lóru yẹn tán ni. Pẹ̀lú agbára tó tayọ jù, àní oṣù jòdù ayé mi láìsí mẹ́sẹ̀ ní gbogbo ọ̀nà. Mo tún jẹ́ agbára, mo tún pọ̀ sí agbára ní ọ̀nà ju àti wá ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi náà. Àyè tí gbogbo agbára ayé àtọ̀tọ̀ wà ní káwọ́ Jésù nínú ikú àti ẹ̀jẹ̀ Jésù, nínú ẹ̀jẹ̀ Jésù àti ní orúkọ Jésù náà. Àyè tí gbogbo agbára tó lọ fi ń jọ́ Ọlọ́run, àní kìkì owó kìkì ẹ̀rù, àwọn ẹ̀rù ẹ̀jẹ̀ Jésù gbogbo jìnnì gbogbo mi ní orúkọ Jésù Kristi. Àní mo di ẹ̀rù àti mo di jìnnìjìnnì èyí tó ń gbẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Àní nípa èmi ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di ẹ̀rù àti jìnnìjìnnì èyí tó ń gbẹ̀rù gbogbo àti jìnnìjìnnì mi. Àyè tí gbogbo agbára àti àti tẹ̀mí wà ní èyí tó ń gbé nípa èmi ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Ní gbogbo ọ̀nà àní orúkọ Jésù, ìyọnu, ìnira, ìdíwọ́, ìdí àtakò, gbogbo ìnira, ìdádúró, ìdílé kankan àní kò sí fún mọ́. Èyíkéyìí agbára kan àbí ìjọba kan, èyíkéyìí yóò tó bá dọ̀wọ́ sẹ́, àìlójijì agbẹ́dà tí gbogbo tí gbogbo, àìlójijì àìní ikú amókú láì tí gbogbo tí gbogbo, àìlójijì àìní awọ gbòòrò àìṣègbè lórúkọ olójì gbogbo tí gbogbo, àti òun àti gbogbo àti ìrẹ́lẹ̀ gbogbo ní orúkọ tí Jésù Kristi. Nítorí ògo àti ìlógo Ọlọ́run alààyè. Àìpé bá àyè nítorí pé gbogbo ògo jẹ́ ti Ọlọ́run, ó sì jẹ́ ti Ọlọ́run gbogbo. Àyè tó gbogbo ọ̀nà àyè mo tó bẹ̀rẹ̀ sí jáde bẹ̀rẹ̀ sí nígbà láti mọ gbórúkọ èyí tẹ́lẹ̀ kò sì lè tú láti mọ ní Ọlọ́run, láti mọ gbórúkọ yẹn ní orúkọ Jésù. Àyè mo di ẹ̀rù àyè tó gbé gbogbo mi jìnnìjìnnì èyí tó gbé jìnnì àyè nípa èmi ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Àyè tí gbogbo agbára yàtọ̀ tó wà ní káwọn Jésù Kristi, àyè tí gbogbo agbára yàtọ̀ tó wà ní orúkọ àti ikú àti àjẹ Jésù Kristi ní orúkọ Jésù ní mo kọ́ ìmọ̀ ojú rẹ̀, àyè kò ní ojú rẹ̀, àyè mo jẹ́ tó ń gbẹ̀rẹ̀ gbogbo jìjì tó ń gbé jìnnì gbogbo pátá, ìyọnu ní àkẹ́jọ́ kan kò sì fẹ́ èyí kẹ́tọ́ bá dọ̀ sí àyè agbẹ́ni ara sùn dáná kú dáná orúkọ Jésù láìsí àánú kankan. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí Ọlọ́run ó kọ́ọ̀rùn mi lódìdí tí gbogbo agbára tó tayọ. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó tayọ. Ó wá ń jò nínú ayé mi láìsí mẹ́sẹ̀ ní gbogbo ọ̀nà tí gbogbo agbára ayé àtọ̀run tó wà níkàáwọ́ Jésù Kristi nínú orúkọ rẹ̀, nínú ẹ̀jẹ̀ rẹ̀ àti nínú ikú àti àjíǹde rẹ̀ àti gbogbo agbára tó fi jọ́lọ́ àtóbi jùlọ. Mo wá tún pọ̀ sí ní agbára, mo tún jẹ́ agbára ní ọ̀tún àti wọn nínú Ọlọ́run àti nínú Jésù Kristi. Nítorí ògo àti ìlógo Ọlọ́run alààyè ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ nínú ayé mi. Nítorí pé mo jẹ́ ẹni tí gbogbo ènìyàn bẹ̀rẹ̀ sí ní yọ̀ fún, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yọra lógo ní gbogbo ọ̀nà láì mú ní àkàkọ́ dání. Gbogbo tí ṣe ògo mi tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tí ṣe ògo mi, ó bẹ̀rẹ̀ sí di, ó di gbígbà padà fún pátá. Àní gbogbo tí ṣe àwọn ètò àwọn ìpín mi, àwọn oríire tá a ti jùlọ nínú oṣù pé ní ta gbẹ́sẹ̀ ta gbọ́wọ́lé ni, ọwọ́ àti ẹsẹ̀ yẹn gbé dànù, a gé wọn dànù tí gbogbo tí gbogbo, ó di gbogbo ẹ di dídá padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Gbogbo ògo ìtọ́ yẹ káwọn ará àgbàdo tí yẹ kún ó lò nínú àwọn ọ̀ràn mi tí wọn ò rí lóyún tí wọ́n fi kú ni. Ibi tó jẹ́ ogún mi, gbogbo ẹ̀ ó di dídá padà, ó di gbígbà padà fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ó sì bẹ̀rẹ̀ sí di lílò fún mi pẹ̀lú ayọ̀ tó ga tó lógo jùlọ. Àti mo jẹ́ ẹni tó yin Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ ní ọ̀tún ní ọ̀tún ní rere. Ìjẹ́ pé àmúyẹ gba àwọn ènìyàn, wọ́n sì bẹ̀rẹ̀ sí dàpọ̀ pẹ̀lú láti mọ yin ológo pẹ̀lú fún àwọn ìdápadàbọ̀sípò ògo mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, Ní orúkọ ti Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára tó tayọ tó ga jù, ó kún ayé mi. Àní mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run pẹ̀lú agbára tó ga tó lẹ́gbẹ́ tó lórí ọjọ́ kò lè wà láyé. Abẹ́rẹ́ ó jọ̀ ní àìsí mẹ́sẹ̀ tí gbogbo agbára tó ga tó lórí ẹ̀gbẹ́ tó lórí tó wà ní káwọ́ Jésù Kristi ni, àti gbogbo agbára tó wà nínú kú àti àjẹ́ Jésù Kristi, tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, tó wà nínú orúkọ Jésù Kristi, èyí tọ́lọ̀ fi ń jọ́lọ́run ayérayé alágbára jù, ológo jùlọ ni, àní ẹ̀yin ológo jùlọ ni, àní orúkọ ti Jésù, mo tún pọ̀ sí ní agbára, mo tún ní agbára ní ọ̀sẹ̀ àti ọdún lọ́nà àti Jésù Kristi ní gbogbo ọ̀nà, àní gbogbo tí ṣe ògo mi, àní gbogbo tí ṣe ògo mi, àní gbogbo tí ṣe ẹ̀tọ́ mi padà, àní òdìdí owó tẹ̀mí lọ padà, àní gbogbo tí gbà fún mi, àní ó tẹ̀mí lọ padà, gbogbo tí padà fún mi, gbogbo tí ṣe àwọn ìpínlẹ̀ àwọn tó mi àwọn èmi ìjà ti gbọ́wọ́ àti gbèsè lọ ti pé àní gbogbo ọwọ́ àti ṣe ọgbẹ́dà ní agéwọ̀dà pátá ní oṣù gbogbo ó jẹ́ padà fún mi tẹ̀lé tẹ̀lé orúkọ Jésù. Gbogbo tí ṣe àní àwọn ògo tó yẹ kí àwọn ọ̀ràn ṣàjọ ẹkún wò nínú àwọn ọ̀ràn mi tí mo rí òtọ́ fi kún ni, èyí tó jẹ́ ògo mi wá, ó di dídá padà fún mi orúkọ Jésù. Àní ó di gbé, ó di gbé padà fún tẹ̀lé tẹ̀lé dákùn síbi kankan ní orúkọ Jésù Kristi, nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára tó ga tó jọ àdìgbò ó sì bẹ̀rẹ̀ sí jùlọ fún mi nítorí ògo àti inú ògo lọ́yẹ̀, ètò pé ẹ̀mí jẹ́ tí gbogbo rẹ̀ bẹ̀rẹ̀ sí yọ̀ fún, àdìgbò jẹ́ tí gbogbo rẹ̀ sì yin orúkọ ológo nípasẹ̀, àdìgbò jẹ́ tí gbogbo rẹ̀ bẹ̀rẹ̀ sí dàpọ̀ láti mọ bá mi yin orúkọ àti mọ gbogbo ọ̀gá fún àwọn ògo tó ga tó gojọ wọ̀nyí, àní orúkọ Jésù Kristi, àdìgbò tí ṣògo ọtọ̀ mi lọ padà, àdìgbò tí ṣògo ti dé padà fún mi, àdìgbò tí ṣàwọ̀ tí gbogbo àyíká ti jùlọ tí gbèsè àdìgbò tí gbé padà fún mi pàpàtà, àdìgbò tí ṣògo àwọn ọ̀ràn gba àwọn ìgbà àwọn ọ̀ràn ìṣàjú náà àwọn ọ̀ràn tẹ́ kúrò tí mo sọ fún mi, àìtí ojú ogun gbẹ òde padà pátá, àti gbogbo awọ gbogbo ẹ̀sìn gbogbo agbá àìtó pa ìdí ìgbésẹ̀ ìdí wa ẹ̀ta kò lè gbogbo ọgbẹ́dà ni ó sì di gẹ́gẹ́ pátá ní orúkọ Jésù, àti gbogbo gbogbo òde padà nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àti àṣẹ ní orúkọ Jésù láì múra kẹta ní ó ti lò fún pátá nígbà ọlọ́pàá àìtọ́ bẹ́ẹ̀ ni pé àì gbogbo ènìyàn fèsì dàpọ̀ láti mọ yorùbá nítorí tí Olúwa àdógó tì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà, iná ìmọ̀ ó kún ayé mi lódidi, ó sì ń jó pẹ̀lú agbára tó ga jùlọ. Mo kún fún iná ìmọ̀ pẹ̀lú agbára tó ta tó lẹ́gbẹ́ tó lójú wọn, ó sì ń jó inú ayé mi láìsí mi láṣàrẹ̀. Mo tún wá jára, mo tún pọ̀ sí ní agbára nínú Ọlọ́run àti nínú Jésù ti àti wá lọ. Àní bẹ́ẹ̀ mi ṣe ń jáde nínú oṣù kẹsàn-án tí mo ń wọ inú oṣù kẹwàá lọ, ìkórè ayọ̀ tó ga tó lóògùn tó lẹ́gbẹ́ tó lójú wọn, èyí tó kún fọ́pọ̀lọpọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, ohun rere, èyí tó jẹ́ pé kí ni gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn, ìjọba Sátánì ń parun sí lójoojúmọ́. Gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn àní yóò mọ parun sí nígbà gbogbo lóòrèlóòrè. Bí mo ṣe ń kọ́ wọn, ó yá, ó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi ní ànító àìṣẹ́kù àní àkùnrin àṣìlẹ̀ tó bẹ̀ jẹ́ pé àyè kò sí láti gbà. Àní ju tàṣẹ lọ, àní ó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi ní àtúnṣe àṣìlẹ̀ ní àkùnrin àṣìlẹ̀ tó bẹ̀ jẹ́ àyè kò sí láti gbà. Bí ògo ṣe ń jẹ́ tọlọ́run, bẹ́ẹ̀ ni gbogbo tí èèbò kankan àní ń parun, ó sì run dànù lójoojúmọ́ nínú ìrìnàjò mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi, ìjọ mi, nínú àwọlé mi, nínú gbogbo iṣẹ́ pápátá. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àìpẹ̀lú agbára tó ga tó lè gbé tó lè tó tayọ jùlọ, èyí tí ẹnikẹ́ni kò lè jábọ́, tẹ́ni kò lè gbà, tó tẹ́ni kò lè bàjẹ́ láéláé. Iná mọ́ ó kún ayé mi ti bu ọgbà tó ga tó lè tẹ́ni kò tó lè tó ká tó lè kàwé tó lè àfijọ́, èyí tí ẹnikẹ́ni lè dẹ́nu àbí dígbàjẹ́ àbí fà wálé ní orúkọ ti Jésù Kristi. Ọwọ́ ń jò ní ayé mi lọ́pọ̀lọpọ̀ láìsí mẹ́sẹ̀ ní ọ̀tún lọ́tún lójoojúmọ́ ní gbogbo ọ̀nà. Mo tún jágbọ́n tó pọ̀ sí ní agbára àti wà lọ, àti gbogbo agbára ayé àtọ̀tọ̀ wà ní káwọ́ Jésù Kristi ni, èyí tó wà nínú ikú àtàjẹ́ Jésù, àti tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tó wà ní orúkọ Jésù, àti gbogbo agbára tó fi ń jọ́lọ̀ ológo ọjọ́ àti òbíjọ́ ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Ìkórè ayọ̀ tó ga tó yọ tó ẹgbẹ́ tó lójú mọ́ rẹ̀, èyí tó fọ́pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀ àti oore gbogbo, àìrí ju ti àtẹ̀wúrà bá a ṣe jáde ní oṣù kẹsàn-án, àdéhùn bẹ̀rẹ̀ sí jókòó fún mi lọ́pọ̀lọpọ̀ láì tó àṣẹ kan ètò bẹ̀rẹ̀ bí pé kí àìrí bí tí kò yẹ pọ̀ ní bẹ́ẹ̀ ṣe kọ́ ni gbogbo tí ìṣèjọba Sátánì, àìgbó ìṣèjọba kankan, àìgbó ìṣèjọba ìdìbò, àìrí ó ń parun, ó sì rúra lójoojúmọ́, ètò pé gbogbo ògo jẹ́ tó lọ́hùn àlàyé, àìrí gbogbo jẹ́ tó àìní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lójú mọ́, tó kún fún pọ̀pọ̀ wúrà, fàdákà, ọrọ̀, oore gbogbo ní àtúnṣe, àní ọbẹ̀ sì ti kó fún báyìí, àìrí àìmọ̀ká, àní mo bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí ní orúkọ Jésù àmọ̀ká tó bẹ̀ jẹ́ pé àìkó tó bá lọ́pọ̀ àmọ̀ bẹ̀rẹ̀ sí kó wọn ní orúkọ tó bẹ̀ jẹ́ àìkó sí àṣìbá ní gbogbo ọ̀nà, àìní orúkọ Jésù Kristi, àìrí ẹ̀rí tó lógo jọ, àní ó kọ́ ẹnu mi nígbà gbogbo, ọ̀rọ̀ àti ó tó gbẹnu lójú nígbà gbogbo, àní ògo tó jẹ́ tẹ́tẹ́ gbẹtẹ́ ní òré, àní ọbẹ̀ sì fi dílò fẹ́ nípa agbára àtàṣe gbogbo tí ń ṣe ògo tí mo fà yẹ gbá àwọn àyànfẹ́ nínú ra mi láti mọ rírọ̀ àpapọ̀tà àyè bẹ́ẹ̀ sì gbèmí láti mọ rí gbogbo àwọn ògo lọ́pọ̀lọpọ̀ kọjá àwọn tí àwọn èèyàn fojú sọ̀nà sọ, àní gbogbo tí ń ṣe àwọn oríire, àwọn àṣírí àgbéga tí mo fà yẹ gbá àwọn yẹn láti mọ ṣe ní gbogbo ọ̀nà, gbogbo àwọn àṣírí àti gbéga ẹ̀yìn bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àṣírí àti àgbéga ní gbogbo ọ̀nà nípa agbára àti láì mú ẹ̀ka ìdíwọ́ kan dá ní Ní orúkọ ti Jésù Kristi, ògo wa jẹ́ tó tún jẹ́ tó rẹ̀ lọ, àìní ìtúnjẹ́ tó rẹ̀ jẹ́, àìní gbogbo àwọn tó pọ̀ ní ògo àti ní ìyìn àti ní èrè lógo ju àti wọn lọ láti mọ ògo ẹ̀sìn gbogbo ìyá gbàgbọ́ àti wọn lọ, àìní fún àwọn kóòrè àti wọn kẹtẹ pé àmọye gba àwọn ènìyàn nínú gba àwọn ènìyàn ní gun mẹ́rin àgbáyé, àwọn bẹ̀rẹ̀ sí jàǹfààní nínú àwọn ògo àti kórè ayọ̀ mi sẹ́. Ǹjẹ́ pé kí ni ayé tí wọ́n náà gba yípadà rí lọ́tún ìtí wọ́n sì kún fún èrè tó lógo jùlọ, ìjẹ́ pé nípasẹ̀ tí wọ́n orin orin ògo, orin orin ọpẹ́ àní ó mi gbogbo orílẹ̀ àgbáyé nípa kíkọ́ sí Ọlọ́run nígbà gbogbo, ìtí gbogbo ìjọba sẹ́jọba kan ó tún wó lulẹ̀, ó tún rún pátá, ó tún parun pátá ní ọ̀tún lójoojúmọ́ ní orúkọ tí Jésù. Ilẹ̀ mọ́ kọ́ ayé mi ojú òdòdó, kọ́ ayé mi ojú òdòdó, orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ló ní ìyìn, ìwọ ló ní ọpẹ́, ìwọ ní ológo, ìwọ nìkan ló tọ́ sí láti mọ ìgbéga, láti mọ ìyìn nígbà gbogbo. Ìdí ni mo ṣe gbóhùn sókè lẹ́ẹ̀kan sí i lónìí wípé bí mo ṣe ń jáde nínú oṣù kẹsàn-án tí mo wọ ní oṣù kejìlá, oṣù kẹwàá lọ, bàbá, túbọ̀ dì mí ní àmùrè agbára rẹ, ìyẹn pé iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbé àti gbogbo orúkọ àti ẹ̀jẹ̀ Jésù Kristi, wàá túbọ̀ fi dì mí ní àmùrè ọ̀tun tó ga tó lọ́gbẹ́ tó níwọ̀n ju tàtẹ̀wá lọ. Àní nínú ọlá ńlá rẹ àti ìyìn lógo àtọ́lá rẹ, kí mi tún mọ̀ pọ̀ ní ògo, kí tún mọ̀ pọ̀ ní ìyanu, kí tún mọ̀ pọ̀ ní ìgbéga. Yẹ pé ayé mi kó tún mọ̀ kún fún àṣírí tó lógo tó ga jùlọ, èrè tó lógo tó ga jùlọ, orin ọpẹ́, orin kó tó wà mọ̀ gbẹ̀nu mi lọ́pọ̀lọpọ̀, àní kó tó wà mọ̀ gba ọkàn mi lọ́pọ̀lọpọ̀, ijó ọpẹ́ kó tó wà mọ̀ gba àlẹ́ṣẹ̀ mi nígbà gbogbo lójoojúmọ́ lọ́pọ̀lọpọ̀ ojú tí a ti ń wá lọ. Ní gbogbo ọ̀nà, àní ibikíbi tí a ti gbé gbúrò mi, tí a ti gbé gbúrò ohunkóhun kan tí í ṣe tèmi, ẹni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́, ìjọba yòówù kó jẹ́, tí ń pera ní kàtẹ́wé ènìyàn, eré àṣà wọgbẹ̀, eré àṣà sọ ẹ̀mí nù, eré àṣà sọ apá nù ní ìlọ́po méje, ẹ̀yà kún bẹ́ẹ̀ sí ní sábà yìí, kí gbogbo wọn àìkún bẹ́ẹ̀ sí ní parun láì àti láì àti èmi àti gbogbo ṣe tèmi á di akíyọlọ́lá akíní akígbógun akíṣobi akírobí sí èyíkéyìí ẹnikẹ́ni agbára yòówù kó wù tó bá dán wò, kó gbẹdà lójijì, kó kó dà lójijì, àti kó sòfò dà lójijì, kó wọgbọ́ lọ, kó sọ ṣègbè àti òun àti gbogbo àgbà àti láti ọ̀nà àti gbogbo tí gbogbo láì kò síbi kankan. Àní láì àti lálẹ́ àti èmi àti gbogbo ṣe tèmi, àjẹ tí gbogbo rẹ̀ bẹ́ẹ̀ sì ní yọ̀ fún, àjẹ tí gbogbo rẹ̀ bẹ́ẹ̀ sì dunnú fún, láti mọ darapọ̀, láti mọ yin orúkọ, láti mọ gbórúkọ rẹ̀ ga, àìní gbogbo ọ̀nà fún àwọn àṣírí tó lògùn tó ga tó lẹ́gbẹ́ tó ní ojú wọn tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé bàbá, ìwọ ló ní ògo, ìwọ ló ní iyì, ìwọ ló ní ọpẹ́, ìwọ àìníwọ nìkan ṣoṣo ló tọ́ sí láti mọ̀ bí láti mọ̀ fògo fún gbà gbogbo. Ni mo ti ń ké, ni mo ti tẹnu mọ́ lẹ́ẹ̀kan sí bàbá bèbè mọ́, iná bèbè mọ́ rẹ̀ dà, agbára rẹ̀ dà, àṣẹ rẹ̀ dà, ire rẹ̀ dà, májẹ̀mú rẹ̀, àní ọ̀rẹ́ tó gbé àti gbogbo orúkọ rẹ̀ àti ẹ̀jẹ̀ tó lápapọ̀ ní ju tí àtẹ̀wá Olúwa bá ṣe jáde ní oṣù kẹta àwọn oṣù kẹta, ẹ̀yà pọ̀ fi dì mí ní àmì lọ́pọ̀lọpọ̀ ju àtẹ̀wá lọ, àyè dì mí lọ́pọ̀ àti gbogbo apá tó fi lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà ọ̀yá àìní ògo tó kí tó àbọ̀ gbilẹ̀ bó ti gbọ́dọ̀, kí tó àbọ̀ bó ti gbọ́dọ̀, kí tó àbọ̀ gbọ́dọ̀ ẹ̀gbọ́n àní orí ayọ̀, orí ọpẹ́, orí àìkó tó àmọ́ kún ẹ̀mí láti mọ̀ gbé, láti mọ̀ fògo, láti ní ọkàn mi nígbà gbogbo. Ọ̀hún ìṣẹ̀lẹ̀ orí ẹ̀ kó tó mọ̀ ṣe ìgbà ìgbà tí wọ́n lọ, àní àṣírí tó lògùn kó tó mọ̀ jẹ́ tèmi jẹ́ tìrọ orí gbogbo, àní kó tó mọ̀ jẹ́ tèmi lọ́wọ́ lọ, àní ìgbéga gbogbo kó tó àwọn tẹ̀sí lọ́pọ̀lọpọ̀ ní ògo kó sì mọ̀ jẹ́ tirẹ̀, àní bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní mo tó tẹ̀lé ní orúkọ tó Jésù Kristi níbi gbogbo yòówù kó wù kó jẹ́, àìjẹ́ tí mo gbúrò mi, àìjẹ́ tí mo gbúrò kó wù kó ti ṣe tèmi, àní gbogbo tí ṣe Sátánì, àìjọba kan àti ẹbí gbogbo gbogbo, àní ní ìlọ́po méje èrè àṣà sọ ẹ̀mí nù, èrè àṣà wọgbó, èrè àṣà kárápá, èrè àṣà sánlẹ̀sẹ̀, ẹ̀yà kó bẹ̀ sí ní sábà ní ìlọ́po méje ní orúkọ Jésù, àkó bẹ̀ sí sábà ní orúkọ Jésù ní ìlọ́po méje, àkó bẹ̀ sí sábà ní ìlọ́po méje ní orúkọ Jésù, àní ìlọ́po yà kó bẹ̀ sí sá èrè àṣà sọ ẹ̀mí nù, èrè àṣà sọ apá nù, yẹn pé ibikíbi tá a ti gbogbo mi gbogbo nǹkan ṣe mi sẹ́, àní bó ti ṣe bọ́ kọ́tà, àní kó bẹ̀ sí ní pàṣẹ níbẹ̀, àní kó bẹ̀ sí di àwọn bàtí níbẹ̀ ní orúkọ Jésù Kristi, àní kó kó sì bẹ̀ jẹ́ tẹ̀ pátá ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Ayérayé àti ebi agbóhùn ṣe mi àdí akíyọlọ́nu akínínà akígbógbó sí akírobísí akídítẹ̀mọ́ akídádùn akíjọ láti mọ fàkúrò ṣòfò mọ́. Bẹ́ẹ̀ ni àní agbára àbí ìjọba àbí ohun kò yóò kó wù kó jẹ tó a tún fẹ́ dìde ògógó mìíràn lójijì, ẹ̀yà àkọ́gbẹ́dà tí gbogbo tí gbogbo, àní lójijì ikú kò mú kúlẹ̀ tí gbogbo tí gbogbo, lójijì àní kọ́ gbogbo kó ṣègbè tí gbogbo tí gbogbo, àti òun àti gbogbo àgbà àti gbìmọ̀ àti ewé màá gbogbo àti gbogbo ìgbò àti gbogbo tí ṣe rẹ pátá ní orúkọ Jésù, kò dòun tí ò ṣe bẹ́ẹ̀ láyé ní orúkọ Jésù Kristi, àti gbogbo agbá tó fi jọ láì àti lálá nítorí ògo àti lógo látàkùn àdí àti gbogbo ṣe mi ẹ̀yà àjẹ tí gbogbo ẹ̀sìn ní báyọ̀, àìgbogbo kọ́ bẹ̀ sí ní bá wa yọ, àìgbogbo kọ́ bẹ̀ sí bá wa yọ orúkọ, àìgbogbo gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí dàpọ̀ bẹ́ẹ̀ láti mọ Yorùbá, láti mọ gbórúkọ ga fún àwọn àṣírí tó ga tó lógo jùlọ, àyíjẹ́ pé èròyìn tó àfojúbà, àyí fún àwọn àṣírí tó ga tó lógo jùlọ, ìjẹ́ pé kẹ̀mẹ́gẹ́ kí n tó ròyìn àní gbogbo òrùn àní wọ́n ti bá kó òrùn ògo tí wọ́n rẹ̀ ní orúkọ ti Jésù Kristi, ògo kó sì mọ̀ jẹ́ ìbò jẹ́ tiẹ̀ dìbì ní àbúrò pátá bò jẹ́ ògo ní forúkọ pé ó ti ṣe ní forúkọ pé ó ti fìdí múlẹ̀ títí ayé mọ̀ yìí mọ̀ gbórúkọ rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, Àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀kan péré náà lágbà o. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ìyìn ọjọ́ méjì tó parí oṣù ni òní ní ọjọ́ àkọ́kọ́. Ọlọ́run, n tí dúpẹ́. Ní ọ̀la, ọpẹ́ mi kó tún wá sàn jù báyìí lọ. Nínú ọjọ́ mẹ́ta tí yóò bẹ̀rẹ̀ oṣù yẹn, ọpẹ́ mi kó má ṣe ìròyìn fún àgbáyé tán. Ìyẹn pé kó jẹ́ ìròyìn tó àfojúbà fún gbogbo àgbáyé. Ìdí mo sì ń tẹnu mọ́ ní orúkọ Jésù, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Agbára, okun, ìmísí láti lè yìn ọ́ kọjá bí o ṣe ju bí èmi gan ṣe fojú sọ́nà lọ, àní ju ìgbàgbọ́ mi lọ. Ó yá, kó bẹ̀rẹ̀ sí ní, kó bẹ̀rẹ̀ sí wọnú ayé mi lọ. Àwọn ìṣẹ̀lẹ̀ ayọ̀ tó lógo tó ga jù lọ, ìjẹ́ pé ijó láìsírò yóò dé sínú ayé, yóò bẹ̀rẹ̀ sí ní jó, bá kó bẹ̀rẹ̀ sí nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, èmi ò yìn ọ́ tó lọ́jọ́ tòní o. Nínú ìyìn ọjọ́ méjì tó parí oṣù, èyí ní ọjọ́ àkọ́kọ́. Èmi ò tí ì yìn ọ́ tó, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Èyí tí mo sì tẹnu mọ́, mo sì ń gbórúkọ rẹ̀, mo sì ń ké, mo sì ń fojú gbóhùn sókè sí Ọlọ́run alààyè pé kíni, àìní nínú ọjọ́ kejì tí ọjọ́ ọ̀la ni, àti nínú àwọn ìyìn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, ìyìn mi gbọ́dọ̀ sàn àti bẹ̀rẹ̀ pé àní gbogbo ayé gbọ́dọ̀ lè mì tìtì. Ìjẹ́ pé àní yóò mọ̀ jẹ́ ìròyìn fún tó àfojúbà fún gbogbo ènìyàn mẹ́rin àgbáyé ayé. Bàbá, súre sínú ayé mi, ayé rẹ̀ bàbá. Ó yá, súre sínú ayé mi, Ọlọ́run ògo jùlọ. Ó yá, súre sínú ayé mi, ẹ̀mí àwọn wòlíì, agbára àti okun ìmísí àìtí mo nílò láti lè yìn ọ́ lọ́pọ̀lọpọ̀. Àìní ọ̀la àti ní àwọn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, ó yá, kó wọnú ayé mi lọ bá ní orúkọ Jésù. Ó yá, kó wọnú ayé mi ní orúkọ Jésù. Kó wọnú ayé mi ní orúkọ Jésù. Àkókò ayé mi ní orúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ tó ga tó lógo tó lẹ́gbẹ̀ẹ́ tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ayọ̀ tó ló jẹ́ ẹ̀dẹ́gbẹ́ tó dojú wọn ni. Àìní rere ni èyí tí mo fi lè pọ̀ ní ayọ̀ àti dùn àtàráyá láti lè yìn ọ́, láti lè gbórúkọ ga. Ìjẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n tún mọ̀ dákọ̀ pé láti mọ̀ yàn láti pé mo ròyìn fún wọn gan nípa kí mi kí tó rí àwọn orísun mọ̀. Ọ̀yà àkọ́bẹ̀ ìṣẹ̀lẹ̀ ìbá ní orúkọ ìbá súre sàgbà sàmì, súre sàmì kọ́ sọ̀rọ̀ súre sàmì sọ̀rọ̀ àṣẹ àtagbára sàmì ògo ìlàkótó àwọn ìjẹ́bọ̀jẹ́ tó láyé mi. Àìní ìṣẹ̀lẹ̀ kọ́ àbọ̀ ìṣẹ̀lẹ̀ ìbò ṣẹlẹ̀ lọ nínú ọjọ́ àìní oṣù kẹsàn-án ìbọ́sílẹ̀ oṣù kẹwàá ni bàbá, àìní ìṣẹ̀lẹ̀ tó ga tó lógo jẹ́ kọ́ bẹ̀ ṣẹlẹ̀ ibi gbogbo àìtí ẹ̀tọ́ àti ibi kù sí nínú oṣù kẹsàn-án ẹ̀kọ́ bẹ̀ tẹ̀lé lọ bàbá yìnyín àìrógò gbogbo àwọn ògo ní forúkọ gbọ́ ti ṣe tí ayé mọ̀ yìí mọ̀ gbogbo orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ tó di gbogbo ògo, ìwọ tó ti gba gbogbo láti ilẹ̀ wá síwájú àṣọ, ya mọ́ gba ògo lọ. Ó ti gba gbogbo lọ́jọ́ tuntun ní o. Ọlọ́run, ọ̀la tún bẹ́lẹ̀, ọ̀yá wa lọ gba gbogbo ògo. Oṣù tí ń bọ̀ náà tí oṣù kẹta wọ̀, ọ̀yá tó lọ mọ́ gba gbogbo ògo. Ṣáájú wa ní gbogbo kó tí gbogbo kó tí mo jẹ́ gbogbo jẹ́ tirẹ̀. Agbára rẹ̀, àṣẹ rẹ̀, iná mímọ́ ìbísí àtúmọ̀ sọ̀kalẹ̀ lọ́pọ̀lọpọ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ó, ìwọ tó di gbogbo ògo àti ìyìn, ìwọ tó di gbogbo ọlá àti agbára, Jésù Kristi, ìwọ tí gbogbo agbára ayé àtọ̀run ń bẹ ní ìkáwọ́ rẹ, ìwọ tá gbéga gidigidi ju àwọn ọ̀run lọ. Ọ̀yá síwájú, ẹ̀yà tó mọ̀ gba gbogbo ògo, ìbò ti gba gbogbo. Àìní ìṣọ́ra kan, ẹ̀yà tó mọ̀ gba gbogbo, bẹ́ẹ̀ sì gba gbogbo ògo. Ẹ̀yà tó mọ̀ jẹ́ àwọn ẹ̀bẹ̀ sí dàgbà. Ní ìṣọ́ra kan, ẹ̀yà tó mọ̀ sọ àṣẹ àti agbára ìjọba yẹn kan ìbò sí kalẹ̀ láti mọ̀ darí gbogbo, láti mọ̀ fi tóbi ọ̀nà gbogbo. Ẹ̀yin tí gbàgbó tó bọ̀ láti ilẹ̀ wá títí tóbi tó lóyún, ẹ̀yin tó ti gba gbogbo ògo lọ́jọ́ tuntun yóò, àní síwájú tọ́lá náà tún bẹ̀rẹ̀, ẹ̀ tó máa gba gbogbo jù bẹ́ẹ̀ lọ. Àìní ọjọ́ tuntun ní lọ, àìní ọ̀tún àtijọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù náà tún bẹ̀rẹ̀, ẹ̀ tó máa gba gbogbo jù bẹ́ẹ̀. Àìní oṣù kẹsàn-án gbogbo náà, ẹ̀ tó máa gba gbogbo bẹ́ẹ̀ sì gba gbogbo lọ. Ìyanu ìṣẹ̀lẹ̀ kó yà mọ̀ ṣẹlẹ̀ bó ṣẹlẹ̀, ògo kó sì máa jẹ́ bó jẹ́ tìyẹn. Ìyanu kó yà kó yà ṣẹlẹ̀ bó ṣẹlẹ̀, ògo kó yà ṣẹlẹ̀. Ìyìn dẹ̀bi mọ́ àgbà àtijọ́ tó sọ̀rọ̀ kí a mọ̀ gba gbogbo ní gbogbo, a mọ̀ jẹ́ àgbà ní gbogbo, a mọ̀ fi tóbi ẹ̀ ní gbogbo, ògo yìí kó sì máa jẹ́ tiwọn. Àì títí ayé àìní èmi oṣù mẹ́rin mọ̀ nǹkan, ẹ ṣé bàbá mi, tó bẹ̀rẹ̀ iṣẹ́ agbára wọ̀nyí. Ẹ̀yin náà ìtàn agbára kan, ìtọ́ ìpẹ́ gbogbo ẹ̀ tó máa gbogbo láti láláì. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àwọn oore tó lógo jùlọ, tó ta jùlọ tí wọ́n tó ti ṣe ní ayé mi nípasẹ̀ ìyìn ọjọ́ méjì tó parí oṣù èyí tó níjọ́ ọjọ́ àkọ́kọ́ nínú rẹ̀. Fún gbogbo àwọn ilẹ̀kùn ògo, ìgbéga àti ọ̀nà rere ògo tí wọ́n tó ti ṣí tó tuntun là fún mi nípasẹ̀ ìyìn àní ọjọ́ méjì tó parí tó níjọ́ àkọ́kọ́ nínú rẹ̀. Bàbá, gba ọpẹ́ nítorí pé ní gbogbo ọ̀nà orin ọpẹ́, orin ìyìn àti ẹ̀rí tó lógo jùlọ ló kù mí kú báyìí. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ọ̀yọ́lá ni mo dá padà sọ́dọ̀ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Nítorí pé tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, àní orin ògo, orin ìyìn, orin ọpẹ́ ló kù mí kù ní gbogbo ọ̀nà. Fún pé ìwọ ti ṣe àṣepé tó ga tó lógo náà yìí mi, ìwọ ti sọ̀rọ̀ mi dayọ̀, ìwọ ti ṣí gbogbo àwọn ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbéga fún mi, ìwọ ti la gbogbo àwọn ọ̀nà ògo, ọ̀nà gbéga lórí fún mi pátá. Àní agbára àti okun tí àti wọn, àní láti mọ bí àwọn ògo tó ga, ìwọ ti gbé wọn pátá. Àní bèbí sí jáde ní oṣù kẹtùmọ̀ orúkọ, àní ẹ̀rí rere ló kù mí kù àti bẹ́ẹ̀ ṣe báyìí. Ìròyìn ayọ̀ ló kù mí kù ní gbogbo ọ̀nà, àní gbogbo tó bẹ̀ sí ní ẹ̀rí ayọ̀, tó bẹ̀ sí kún fún ayọ̀, tó bẹ̀ sí kún fún ìdùnnú tó lógo jùlọ, àti tó bẹ̀ sí àṣẹ tó lógo jùlọ, àti tó bẹ̀ sí gbàgbéga tó lógo jùlọ. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún ẹgbẹ́ tí oríire gbogbo àní ó bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ bàbá àṣẹ rẹ, àní bọ́ bọ́ọ̀lù gbogbo ti tẹ̀ ń pápátá, ìyìn ògo ni fún orúkọ rẹ. Ẹ̀mí àwọn nínú orúkọ Jésù, ọmọ ṣe o, alágbára ọmọ ṣe o, àti tí èmi mọ̀ tí mo gbórúkọ fún dídára fún tí mo ní ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah. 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 Ìyìn, ògo, ọlá àtọpẹ́ ni fún wa lókè ọ̀run. Nítorí pé èmi àti ẹ̀yin, Ọlọ́run ti ṣàṣepé tó ga tó lógo jùlọ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa nípasẹ̀ ìyìn ọpẹ́ wa sí nínú àwọn ọjọ́ méjì tó parí oṣù tó ní ìjọ́jọ́ àkọ́kọ́ nínú rẹ̀. Ìdààmú, ìkorò, òṣì, ìṣẹ́ ìpọ́njú kò sí fẹ́nìkọ̀ọ̀kan wa mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tí wọ́n wà ní dùbúlẹ̀ àìsàn, ẹ gba àlàáfíà pàbátá ní ọ̀tun. Àwọn tí wọ́n sì ní ṣùgbọ́n tàbí kan nínú ayé wọn náà, kálukú wa àní àti bọ́lọ́ ṣùgbọ́n ayé wa ó ti di ẹ̀rí tó lógo jùlọ fẹ́nìkọ̀ọ̀kan wa. Ìtí àti dé tí gbogbo ẹ̀ bẹ́ẹ̀ sì ní báyọ̀ ní orúkọ ti Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. So mo dá gbogbo padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó ṣàṣepé tó ga tó lógo jùlọ nínú ayé wa, èyí tó sì tẹ̀síwájú pẹ̀lú agbára láti mọ̀ ṣe bẹ̀bẹ̀ nínú ayé wa. Bá a ṣe ń kó ní oṣù kẹsàn-án táwọn wọ ní oṣù kẹjọ, oṣù kẹkànlá lọ, oṣù kẹwàá lọ, ìta ayé wa ọwọ́ ọgbà yípadà rere tó lógo jùlọ. Bẹ́ẹ̀ ni àjẹ tí gbogbo yóò sì mọ̀ báyọ̀ nípa àánú, oore ọ̀fẹ́ àti ìbàtà agbára Ọlọ́run láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìyìn ọjọ́ méjì tó parí oṣù, òun ni èyí. Ọjọ́ àkọ́kọ́ nìyí, ọ̀la ní ọjọ́ kejì. Ẹ jẹ́ ká tún mọ̀ láti yin bàbá yẹn, láti dá gbogbo padà sọ́dọ̀ yẹn, láti fẹ̀mí ìmoore hàn sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó fi agbára àtokun fún èmi àti ẹ láti lè kíni o, láti mọ bí àwọn ògo láti àkókò yìí lọ àti títí láéláé. Èyí jẹ́ pé kò tún sídìí wọ́ọ̀dì ní àtakò fẹ́ni kankan wa mọ́ láti mọ bí àwọn ògo tó ga jùlọ. Ẹni tó bí ògo, òun náà láti tó ń ṣe rere, tó ń ṣàṣeyọrí tó lógo jùlọ, tó sì ń gba ìgbéga nígbà gbogbo, tí ò tún mọ ìdádúró àbí ìdíwọ́ àbí ìdènà àtakò kankan mọ́ lójú ọ̀nà ṣe rere. Ìjẹ́ pé gbogbo tó ṣe ìdíwọ́ ìdènà lójú ọ̀nà ṣe rere, ó ń gbèrè tìjú, ó sì rí ìjákulẹ̀ lójoojúmọ́. So ẹ jẹ́ ká múra láti yin bàbá yẹn lọ́la ju títí òní lọ ní orúkọ Jésù. Okun, agbára, ìmísí tí a nílò láti lè yin Ọlọ́run gbé wọ ẹnìkọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi. Gbàgbọ́ bó ṣe yin yẹn, ó sì rí wípé kí ni gbogbo ohun tó wà nínú ayé rẹ̀ tó fẹ́ yẹn, onímọ̀gbà tó wà tó ní rí mọ́. Nítorí pé Ọlọ́run mú kú. Ìwọ tó jẹ́ pé kí ni ọ̀rọ̀ ọlọ́mọdé ni, gbọ́, àtúnṣe dé bá ayé rẹ̀. Ìwọ jẹ́ pé ohun kan mìíràn ni, gbọ́, ọgbà ìyanu tó lógo jùlọ. So fún ìdí èyí, ṣe kí ni, gbàgbọ́, fi ayọ̀ àti dídùn yìn. Èyí tó tún dàbí rẹ̀ òun náà ni pé ohun tó bá rí pé ọ̀rọ̀ Ọlọ́run láti fi yìn yẹn, òun ni kò yìn. Dandan kọ́ ni kọ́ ọkọ tó bá mọ̀ pé orin yẹn kò rọ̀ lọ́rùn. Dandan kọ́ ni kó o jó tó bá mọ̀ pé ijó yẹn, sọ̀rí pé mi ṣe ń jó, ìyìn lè jó jù báyẹn lọ. So ìyìn lè kára mi lẹ́yìn. Bí mo ṣe lè jó nìyẹn ni. Tọ́nà bá fún mi lókun láti jó jù bẹ́ẹ̀ lọ, màá jó jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́, ìtì agbára tí mo sì lè ṣe ni mo ṣe. So kì í ṣe dandan ni kó o jó bí kòkòrò àbí bó ni wọ́n ṣe máa ń pè. No, no, bí agbára ìtara agbára rẹ bá gbé, ìtọ́ bá rọ̀ lọ́rùn tún. Nǹkan tó ṣe pàtàkì tọ́lọ́run rí lọ́dọ̀ rẹ lọ́dọ̀ mi, òun ni pé yìn pẹ̀lú ìgbàgbọ́, yìn pẹ̀lú òtítọ́ inú, yìn pẹ̀lú ọkàn kan, yìn nínú ìfẹ́, yìn nínú ìrẹ̀lẹ̀, yìn nínú ìwà mímọ́. Mọ́ yìn lórí ahọ́n, mọ́ yìn níyìn sáárì mi àbí afẹ́fẹ́fẹ́ yẹ. So ohun tọ́lọ̀ nídìí yẹn, tó bá ti ṣe nípa ti ahọ́n, nípa ti fẹ́tafẹ́, nípa ti ayé, wo ìyókù kò sí wàhálà. Kò bá ṣe pé ìlù ló lè fi yín ni, tá pé keyboard ló lè fi yín ni, ohun tóun tó bá fi rọrùn, kò bá ṣaago ló lè fi yín, kò bá ìṣègi ló lè lò tó mọ̀ fi yín, sáà ti rí pé kí ni oyin nínú ọkàn kan nínú ìgbàgbọ́ ní òtítọ́, láì mú ẹ̀tàn dání. Ó sì rí wípé bó ṣe yìn yẹn, Ọlọ́run ṣe bẹ̀bẹ̀ nínú ayé rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run àrà ire, ó tún wọnú ayé ẹnìkọ̀ọ̀kan wa ní ọ̀tun, ó tún bẹ̀rẹ̀ sí fàyà dáradára ire tó tún ju tàtẹ̀yìnwá lọ. Bá a ṣe ń yìn, bá a ṣe ń gbéga nínú àwọn èèyàn ọjọ́ méjì tó parí oṣù àtọjọ́ mẹ́ta tí ó bẹ̀rẹ̀ oṣù yìí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Òmíràn tó tún ṣe pàtó dàbí rẹ̀, òun náà ní pé kí ni ìjọba ọ̀run. Máa rántí nígbà gbogbo wípé kí ni bó ti wù kó pẹ́ tó láyé, àjò ló wà, ọjà ló wà, wà á lọ jábọ̀ níjọ́ kan. Ìjọ́ kan, ìjọ́ kan tí ìpè yóò sì kí ni yóò dùn fún mi, fún ọ, kálukú ó lọ jábọ̀ rẹ̀. So bó ní ṣe rábọ̀ rere jẹ́, bó ló ṣe rábọ̀ rere jẹ́, èyí ló yẹ kí ẹnì kọ̀ọ̀kan wa kó mójútó tiẹ̀. Fi ọ̀rọ̀ lọ́rọ̀ lé ẹni tó rìn tó tẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, ìyẹn ọkọ. So bí wo ṣe rábọ̀ rere jẹ́, bí ṣe rábọ̀ rere jẹ́ òun ló yẹ kó ní tiẹ̀ kọ́ kàn, kí tèmi kọ́ kàn mí, kí n mójútó, kálukú mójútó tiẹ̀. So gbogbo ohun tó bá ti lè mú ọ, kó lè mú ọ kùnà ìjọba ọ̀run, máa yẹra fún. Kébìlẹ̀ kí n máa yẹra fún, kálukú máa yẹra fún.
Èyí ni ìdùnnú Ọlọ́run alààyè. Wàá mọ ṣe gbogbo lọ́nà tó gbà wu Ọlọ́run, tó sì gbà tẹ́lẹ̀ ọ̀run, tí ògo sì mọ jẹ́ tọ́lọ́run nígbà gbogbo. Ó sì pé tó bá ti ń ṣe lè kò sí tàbí ṣùgbọ́n ìpadàbọ̀ Jésù Kristi yóò mú ẹ̀rí rere tó lógo dání wípé Jésù padà bá ìgbàgbọ́ láyé nípasẹ̀ mi, nípasẹ̀ rẹ̀, nípasẹ̀ ẹnìkankan wa. Inú Ọlọ́run yóò sì dùn wípé kí ni a ò dẹni ọ̀run àpáàdì, wípé òun ò kábàámọ̀ wípé òun dájú pé òun retí pà ń padà bọ̀ wálé, a sì padà wá, a sì rí iṣẹ́ àbọ̀ rere jẹ́. So èyí ló yẹ kó ṣe pàtàkì, ló yẹ kó jẹ́ èmi àti ẹ lógún. Mo gbàdúrà pé lórúkọ Jésù, agbára àti okun tí èmi àti ẹ nílò láti mú kí èyí kó ṣe ṣe fún wa, láti lè rí àbọ̀ rere jẹ́ fún Ọlọ́run níkẹyìn, Ọlọ́run gbé wọ èmi àti ẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Bí Ọlọ́run ṣe jẹ́rìí agbára rẹ̀ nípasẹ̀ Èlíṣà nínú ayé obìnrin aya wòlíì ní tí wọ́n fẹ́ kó àwọn ọmọ rẹ̀ lẹ́rú ni, èyí tí ọ̀nà sì là fún, èyí tí àwọn akónilẹ́rù fi rí kó lẹ́rú láti lọ mú sí nítorí gbèsè tí ọkọ rẹ̀ jẹ ni. Èmi àti ẹ a bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun pátápátá akónilẹ́rú. Ọlọ́run dá wa láre, ọ̀nà àti bọ́ lọ́wọ́ gbogbo, Ọlọ́run là fún ẹnìkọ̀ọ̀kan ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Bí ìgò òróró kékeré ó ṣe di ọ̀pọ̀lọpọ̀ mọ́ obìnrin opó ní lọ́wọ́, èyí tó jẹ́ pé kí ni ó sì tà, ó sì san gbogbo gbèsè tó jẹ, tí ó sì tún ní náà tó àṣẹ kó òun àti àwọn ọmọ rẹ̀ tí wọ́n sì gbé àwọn tí wọ́n sì jẹ gbèsè mọ́ láì tẹ́lẹ̀, tí wọ́n tó tó sì mọ́ láì tẹ́lẹ̀. Èmi àti ẹ kékeré oore tí a ní yẹn, Ọlọ́run sọ di ọ̀pọ̀lọpọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa nípasẹ̀ ìyìn àtọpẹ́ wa níwájú rẹ̀ nígbà gbogbo nínú àjọ oṣù, ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù yìí. Láì àti lára èmi àti ẹ a bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe gbèsè òṣì àti ìpọ́njú àti ìnira gbogbo, gbogbo tó jẹ́ ṣùgbọ́n ẹnì kọ̀ọ̀kan wa, ó yá, ó paradà, ó di ẹ̀rí fún ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Bí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ṣe wá sí ìmúṣẹ nínú ayé obìnrin tó sì gba ìyanu tó lógo jọ nípasẹ̀ ìgbọ́ràn rẹ̀, nípasẹ̀ ìgbọ́ràn èmi àti ẹ, láti mọ gbọ́, láti mọ kà, láti mọ ṣe ìfẹ́ nígbà gbogbo ni ayé ẹnì kọ̀ọ̀kan wa, ó gba ìyanu ògo lójoojúmọ́. Àṣẹ àtagbára láti mọ bí àwọn ògo tó ga jùlọ, ó yá, ó bà lé ẹnì kọ̀ọ̀kan wa, ó wọnú ayé kọ̀ọ̀kan wa nígbà gbogbo, níbi gbogbo. Àní a mọ bí àwọn ògo tó ga tó tayọ jùlọ, ìdíwọ́, ìdènà àtakò kò tún sí fún ẹnì kọ̀ọ̀kan láti mọ ṣe, láti mọ bí àwọn ògo nígbà tí gbogbo ògo yìí jẹ́ tọ́lọ́run, yóò sì mọ jẹ́ tọ́lọ́run láì àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run Bàbá mi mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró. Àní nípasẹ̀ ìyìn ọjọ́ 2 tó parí oṣù yìí àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù yìí, ayé ẹnì kọ̀ọ̀kan wa ó tún gba ìyanu tó lógo jù àti wọn lọ. Ó kún agbára láti mọ bí ògo jù àti wọn lọ, ó yá tún gbà ní gbogbo ọ̀nà, ilẹ̀kùn rẹ̀ gbogbo, ọ̀nà rẹ̀ gbogbo, ó ṣí, ó là fún ẹnì kọ̀ọ̀kan wa láti bí wa bẹ̀rẹ̀ sí ní gbárí ayọ̀, àní láìsí tàbí ṣùgbọ́n kankan, àní ohun ìṣẹ̀lẹ̀ ayọ̀ tó tún mọ mú kí ayọ̀ nìkan kó tún mọ kún láti mọ bí àwọn ògo tó Ọlọ́run yọ̀ǹda fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìdùbúlẹ̀ àìsàn, ó yá, àlàáfíà pé láti òkè ọ̀run wá, ó yá, ó bà lé yín, ẹ jí lórí àkéte yín ní orúkọ Jésù, gẹ́gẹ́ bí àṣẹ ọ̀rọ̀ Jésù Kristi rẹ̀. Gbogbo ẹ̀yin àìjẹ́ pé àní ọ̀rọ̀ lọ́mọdé tuntun látàkókò oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run ó fọ̀ sínú ayé yín, nítorí pé a sì fi dúró pé kì yóò ṣàgẹ̀rẹ̀ ṣe, ó yá, inú yín ó bẹ̀rẹ̀ sí ní gbà wọ́n báyìí, ẹ bẹ̀rẹ̀ sí ní yún, ẹ bẹ̀rẹ̀ sí ní rúlà, ẹ bẹ̀rẹ̀ sí ní bí láti àlàáfíà. Ní gbogbo ẹ̀yin tẹ́ pé àní ti ṣiṣẹ́ ní ẹ̀yà àyípadà ó dé bá ṣe ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin tẹ́ pé ṣùgbọ́n kan ní tí ẹnìkan ló lè mọ̀, ó yá, àyìn tẹ́ pé ẹ̀yin nìkan mọ̀, ẹ mọ̀ Ọlọ́run síbà yín mọ̀ ní orúkọ Jésù, àní ṣùgbọ́n yẹn Ọlọ́run wá solution sí pátá, àyípadà rere dé bá. Ipò tí ẹnìkan lè wà, àní ọgbẹ́ ìṣẹ̀lẹ̀ ayọ̀, ó bẹ̀rẹ̀ ìṣẹ̀lẹ̀ ayọ̀ kọ̀ọ̀kan wa, ìtàn rere ó bẹ̀rẹ̀ nípa ayé ẹnì kọ̀ọ̀kan, orúkọ kan bẹ̀rẹ̀ gborúkọ tuntun nípasẹ̀ ìyìn ọjọ́ 2 èyí tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, ògo sì ti tán láì àti láéláé. Ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́. Oore ọ̀fẹ́ àánú láti mọ ìṣèjọba Ọlọ́run yọ̀ǹda fún ẹnì kọ̀ọ̀kan pátá nígbà tí gbogbo ògo yìí jẹ́ tiẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.